Ẹ̀rù dúpẹ́ o. Ṣùkúrálìláì ẹ̀rù dúpẹ́ o. Ṣùkúrálìláì ẹ̀rù dúpẹ́ o. Ṣùkúrálìláì ẹ̀rù dúpẹ́ o. That is very, very low.
The Google Pixel 2.
Can you take a selfie just by saying take a selfie?
Yes.
Yep.
Take a selfie. Take a selfie. Take a
Ní ìṣọ̀run ló ṣe gbá. Ní ìṣọ̀run.
Did you do it?
Yeah, I just about. Good evening, everyone. Hopefully, other friends will join us. It's a shame I am not able to transmit on YouTube, on Facebook. I don't know why my Facebook Live has been completely shattered, completely removed by who, I do not know. But where there's a will, there's a way. Like they say, where there's a will, there's always a way. It'll be sorted out in due course, believe me. And why is this not loud again?
It's about making a statement.
Why is this not loud again? My poor engineer has been doing everything possible from about 5 days now.
Ńlá ṣolúwa ẹ̀ o. Ẹni tá a bá ṣe
Ṣe lóore tí o mọ bí ọlọ́ṣà kẹ́rù ẹni ni.
Bàbá ṣe ní lóore, ó yẹ ká dúpẹ́.
Fẹ́nikẹ́ni tó ṣoore ẹni.
Bọ́mọdé dúpẹ́ ọ̀rẹ́ àná
Yóò gbà mí kí máa ṣàlàyé mọ̀re ni. Oore ọ̀sán alẹ́ pẹ̀lú tòwúrọ̀ o.
Kó má nìkan o, kó má nìkan.
Kò ní kọjá mùtúmùwà o. Oore ọ̀sán alẹ́ pẹ̀lú tòwúrọ̀ kò ní kọjá gbogbo wa.
Ọlọ́pàá ìka ọpẹ́ má mà ṣe o, lámọdé lágbàlagbà òrè ló pẹ́ ṣe.
Ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní ó gbé.
Ìdáhùn tó so
Tó lóun ò fara tìgì, ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní ó gbé.
Ọlọ́pàá ìka ọpẹ́ má mà ṣe o.
Lọ́mọdé lágbà ẹ wá gba ìṣe ló pẹ́ ṣe rere, ẹ jẹ́ á ṣe rere.
Òrè ìbáwọ̀ bá kẹ́ mọ̀. Mo ṣe ní ká náà ò ní gbé.
Ìkà ò kí ń gbé, oore ò kí ń gbé, gbogbo nǹkan tẹ́dá bá ṣe lẹ̀dá máa jèrè.
Àfẹ́ni tó ewé nílẹ̀ tó ń domi. Kó má ní gbàgbé àìláì ẹ ṣe.
Fara Evening.
Gbogbo ẹgbẹ́ lọ́wọ́ bá ṣe o. Nígbà dídá tó ṣẹ̀dá wa èèyàn sáyé o. Ó fi wá jọ̀gà ẹran oko onígbó.
I'm trying to invite our other friends.
Ó fi wá jọ̀gà ẹyẹ oko onígbó. Ó fi wá jọ̀gà ẹja ó tún fi wá jọ̀gà ìdí oko onígbó ṣéun ọ̀nba rẹ̀.
Please bear with me. Ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní òde.
Ó fi lọ́kọ̀ lọ́wọ́ bá ti ń ṣe rẹ̀.
Ṣéun rèé. Òun ló dá Bàríkísù tó fún lọ́lá.
Òun ló dábàá rí Jésù tó fún lọ́la o.
One minute.
Ìkẹ́ àtọ́là kò máa bá wọn o.
Alẹ́, alẹ́.
Ilé bá rí Jésù ọlá. Ọ̀nà bá rí Jésù ọlá. Ìdúró bá rí Jésù ọlá. Ìjókòó bá rí Jésù ọlá. Bàríkìsù fúnra ọlá ńlá. Bàríkìsù fúnra ọlá ńlá. Bàríkìsù fúnra ọlá ńlá. Ibi tọ́lá òun búyà dìde. Àgàjòkó bá rí Jésù wọ́n fi ń tọrọ lọ́wọ́ wa ìlú ọba lọ́lá tí wàá ìlú ń gbà sí wọn lẹ́nu. Àlùkùránì ló sọ bẹ́ẹ̀ kó lọ́lá. Bá wa sábà lọ láwùn bí yóò. Ìrọ̀lá
Bàríkísù ò sí láyé mọ́ o.
Ọ̀rẹ́ lọ́jọ́ tuntun láyé mọ́nà lọ́jọ́ sí. Ọ̀kan nínú ànábì ọba ọlọ́lá o. Ìkẹ́ àtọ́lá kò máa bá wọn tó ní kó máa gbọ́rọ̀ èyí tẹ́kù bá ń sọ o. Èyí tẹ́ran bá ń sọ o.
Kò gbọ́,
Èyí tẹ́kù bá ń sọ o.
kò gbọ́,
Èyí tẹ́jà bá ń sọ o.
kò gbọ́.
Bí Sùláìmọ́nà bá
Bá kọjá lọ o.
gbogbo ewé oko àforí ìbàlẹ̀ fún igi oko àforí ìbàlẹ̀ fún ẹja omi àforí ìbàlẹ̀ fún èèrà tó rìn àforí ìbàlẹ̀ fún nínú ọlá Sùláìmọ́nà mi nínú oore aláwùsá mi irú oore Sùláìmọ́nà sí láyé mọ́ o. Òun náà lọ́sẹ̀lá mọ́ọ̀sẹ̀ lọ́jọ́ sí o. Tí mú mi ní ìgbé lánàá bí Musa. Alẹ́ sàlátù iṣẹ́ Musa pẹ̀lú ọ̀pá ẹ̀ lọ́wọ́ tó bá kọjá lọ pẹ̀lú ọ̀la ńlá.
Thank you. Good evening. Thank you. May his soul continue to rest in peace.
Káwọn fojú kò òkun wa.
May his soul continue to rest in peace. May the soul of Chief Dr. Sikiru Ayinde Barrister continue to rest in peace. Good evening for all Barrybrators that are readily with me on TalkToTomi, our page. Unfortunately, I couldn't transmit from Facebook. My Facebook live chat has crashed completely, and I am looking into it. Thank you, Mr. Shegun Karim. Thank you. Thank you very much. Greetings from Newcastle, UK. God will continue to bless you. Barusati Ololade. Thank you so very much. This is the Barrybration episode for the end of the year, stroke the start of the new year.
A ó ṣe púpọ̀ ọdún láyé o. 2000 ọba wà láàyè o.
Let's enjoy the Barrister New Year song.
Àdúgbò fọláwùrà ò bá wà láyé ṣeun. Ọ̀pọ̀ lájọ sọdún tó kọjá lọ o. Tí wọ́n ń bẹ lọ́sibítù pé láìlè ara wọn. Kì í ṣe pé a fi ọ̀wọ́n o.
Kì í ṣe pé a fi yọ̀ wọ́n.
Ọlọ́run fún ọ lálàáfíà kàrà ó yá gbogbo wọn.
Ọlọ́run kó fún gbogbo ẹni tó bá ń ṣàárẹ̀ lálàáfíà kára wọn yá.
Allahumma anta salam wa minka salam wa ilayka yarju salam wa ila rabbana salam wa ilina Dára sálá.
Antan salam wàmínkíán salam wàlẹ́kà yaidu salam. Nọfí salam Daraka dara sala.
Tabaraka rabbana wa ta'ala yá sálí jàlá ìlú wàlíkìrà.
Tabarakta Rabbana watalaita ya sali jalali walikira. Allahu Akbar. Ya Shehu.
Ọ̀pọ̀ lájọ sọdún tó kọjá lọ
Ya Shehu SAB.
tí wọ́n ń bẹ̀lẹ̀ wọn bóyá fọwọ́ fà
Bóyá fọwọ́ fà wọn náà fi wà lẹ́wọ̀n.
àbí ó bóyá rọ̀ àkóbá.
Àbọ̀rọ̀ àkówábá.
Tí wọ́n sílẹ̀ wá inú tán bá ti kọ́gbọ́n.
Ọlọ́run ọba tú wọn sílẹ̀ tán bá ti kọ́gbọ́n.
Jẹ́ kán wúlò fáàlù pẹ̀lú ara wọn.
Jẹ́ kán wúlò fáráàlú àtara wọn.
Ọ̀pọ̀ làwọn àjọ sọdún tó kọjá lọ.
Ọ̀pọ̀ la tún jọ ṣọdún tó kọjá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ làjọ sọdún tó kọjá lọ.
Ọ̀pọ̀ la jọ ṣe 2017 tán ti ṣaláìsí.
Tí wọ́n ń bẹ ní sàré. Fàìmọ̀ ṣe kọ́ra mi.
Títa ìmọ̀ ṣe kọ́. Thank you, Taofik. O ṣé ọkọ mi.
Kọlu nàlíláì wàhíná ilẹ̀ ìrajiwùnà.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Foríjì wọn wá ìlú ọ̀pọ̀.
Ọlọ́run bá foríjì gbogbo àwọn òkú wa pátápátá. Foríjì gbogbo àwọn òkú wa pátápátá, Ọlọ́run ọba. Bí a ṣe máa ń bẹ̀rẹ̀ ní orí Facebook fún àwọn ọ̀rẹ́ wa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, a bẹ̀rẹ̀ lórúkọ Bàbá, Ọmọ àtọlọ́run ọba Ẹ̀mí Mímọ́. Fún àwa ẹlẹ́sìn Islam dín, a bẹ̀rẹ̀ pẹ̀lú ausubillahi minash shaitani rajim, bisimilahi arahman arahim. Bákan náà fún àwọn ọ̀rẹ́ wa ẹlẹ́sìn ìbílẹ̀, a bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba Elédùmarè, Ọlọ́run ọba tó dá àná, tó dá èní, Ọlọ́run ọba tó máa tilẹ̀kùn alẹ́ èní, tó máa ṣílẹ̀kùn títí ọ̀la, inshallah bikudratulai. Ọlọ́run ọba tó jẹ́ pé òun ni wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba tó máa ní kó jẹ́ tó máa máa jẹ́, Ọlọ́run ọba tó máa ní kó má jẹ́ mọ́ tí kò tún ní jẹ́. Allahu Akbar Kabir. Ní orúkọ Ọlọ́run ọba ni a ṣe bẹ̀rẹ̀ ní alẹ́ èní. Kí la wá fẹ́ ṣe? It's unfortunate pé a lè transmit lórí Facebook, but ní ìwọ̀nba àwa tí a bá jọ wà níbí, ẹ jẹ́ kí a endeavour láti share pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa on other social media outlets dédé. Thank you for all of us that has joined in on YouTube, for taking your time, for not thinking, oh, waste of time, waste of energy. Thank you so very much. I do appreciate you. Please invite your friends. The YouTube channel, my YouTube channel is TalkToTomi. It's so easy. Or you can share the link with them as you are watching so they can join us. Kí ni nǹkan tí a fẹ́ bára wa sọ lénìí? A fẹ́ bára wa sọ̀rọ̀. À ń lọ sínú ọdún tuntun. We are approaching the new year. It is less than 36 hours. Sorry, it is less than 72 hours into the new year. Ǹjẹ́ àwọn nǹkan tí a rò wípé a ṣe ní 2017 tó kù díẹ̀ káàtó, ǹjẹ́ a tún fẹ́ ṣe bẹ́ẹ̀ wọnú 2018? A dúpẹ́ fọlọ́run, gbogbo àwọn tí 2017 yẹ, gbogbo àwọn tí 2017 dá fún, gbogbo àwọn tí 2017 tó sàn wọ́n. For all that had enjoyed 2017, we thank God for them. For all whom 2017 had been a good and maybe great year for them, we thank God also on their behalf. As well, for those tó ṣe pé ó kù díẹ̀ káàtó fún wọn ní inú ọdún 2017, tá dẹ̀ approach 2018, kí ni kí a ṣe? Ǹjẹ́ nípa New Year resolution ni àbí having a new mind completely? N téèyàn bá ṣe, ẹ jẹ́ ká take stock. N tá bá ṣe ní 2017 tó kù díẹ̀ káàtó, tí kò gbé wá dáadáa, ẹ jẹ́ ká gbìyànjú. Tá bá take stock, ká ṣe plus or minus, ká wò níbi báyìí, kí ni mo ṣe? Ǹjẹ́ ó yẹ kí n ṣe báyìí? Ǹjẹ́ ó yẹ kí n ṣe báyìí? Ǹjẹ́ léyìí tí mo ṣe, ǹjẹ́ kò kù díẹ̀ káàtó? Ǹjẹ́ léyìí tí mo ṣe, ǹjẹ́ mò ń láti fi kún? Ǹjẹ́ mò ń láti yọ kúrò? Òun ló dífá fún pé òun ni mo ṣe ní English the other day, ní àná. The same thing I had to upload on YouTube because I could not even transmit on live chat. Wọ́n ti yọ live chat mi kúrò ní pátápátá ní orí Facebook. I will look into that much more deeper. There's a whole lot going on. Anyway, as the new year is approaching, ẹ jẹ́ ká gbìyànjú. Kì í ṣe resolution. So many people come up and say àwọn ṣe Thank you, Taufik. Yoruba, English, Hausa, French, and Spanish. You're all welcome to Barrybration via TalkToTomi. Thank you so very much, Taufik. Ọlọ́run á ṣe gbogbo iṣẹ́ bàbá mi. Ọlọ́run á nífẹ̀ẹ́, Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. As we go into 2018, let us look within. Now, first and foremost, mo máa ń ṣàlàyé fún wa. Number to call, yes, is +44 74 5943 9917 to contribute to the live chat and to make it even more interactive. Kí ni nǹkan tí a fẹ́ fà jáde? First and foremost, before we even go into having a new mindset completely for the new year, there's only so much of New Year resolution tá lè nípa afẹ́ ṣe. Oftentimes, you can Google it. Research has got it that oftentimes the New Year resolutions that we make, they hardly work for a number of people. Rather, nǹkan tá lè ṣe ni pé ká ní ọkàn tuntun, ká ní new mind, ká wo pé n tá bá ṣe tí kò work fún wa, ká drop ẹ̀ behind, ká fi sílẹ̀, ká wá ṣe kíni, ká wá move on in a more positive manner. Ká move on in a more positive manner. Ká mú ọdún tuntun yẹn pẹ̀lú ọkàn tuntun, pẹ̀lú outlook tuntun. Daddy John Ogunrinola, please give me a thumbs up if you are online and if you have actually found the channel. Mo rí message yín lórí Facebook, mo dẹ̀ sọ fún yín pé yes, pé a ti wà live. First and foremost, ẹ jẹ́ ká mọ̀ kinní kan dájú pé ìjọba Nàìjíríà wọn ò ro titi wa yet. Bóyá Ọlọ́run lè mí sí wọn lọ́kàn. As a matter of fact, majority of them, let's put it that way, majority of our members of parliament ní Nàìjíríà, wọn ò ro titi aráàlú pẹ́rẹ́pẹ́rẹ́. Àwa yìí náà ni a ní ara wa. We only have one another to help. We only have one another to support too. Enough of relying on government. If there's anybody you think you can empower with very small things, empower them. If there's anybody you think you are in the position to help, help them, assist them. Let's help our economy to grow by supporting one another to start a trade. A pọ̀ ní Nigeria, it's a country of God knows how many millions. Gbogbo, there's only a limited amount of white collar jobs. Tó fi mọ́ àwọn graduates wa dédé. Tó fi mọ́ àwọn graduates wa dédé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní look into kóníkálukú máa ṣiṣẹ́ àdáni. Kóníkálukú máa ṣiṣẹ́ àdáni, and you will find out that the whole lot of energy that you will exert in doing the white collar job, if you actually put it into doing your own things, you will find out that it will even work better for you, especially tá bá ṣe nǹkan tó jẹ́ passion wa, tá bá follow passion wa. If I wasn't passionate about this, mi ò tiẹ̀ ní ronú wípé, ah, mo fẹ́ okay, where the Facebook ò ṣiṣẹ́, jẹ́ kí n tún wo nǹkan mi. Mi ò ṣe computer expert. No, mi ò ṣe computer expert. Mi ò mọ̀ nípa computer, ṣùgbọ́n mo wò ó pé àwọn èèyàn wà. I spoke to Daddy John Ogunrinola and he was like, àwọn ò tí ì sùn látànà, táwọn ò bá wo program yìí, àwọn ò lè sùn. Táwọn ò bá wò ó, àwọn ò lè sùn. So look at that. Comments like that spur me on. Let us learn in the new year to motivate one another, to help one another, to help one another forge on positively, not relying on government. Like I keep saying, kò sí nǹkan kan at the moment. Èmi ò tí ì rí nǹkan kan tí ìjọba Nàìjíríà fẹ́ ṣe fún èèyàn kankan. Èmi ò tí ì rí nǹkan tí, click to get to where the light broadcast is going on, thanks. Èmi ò tí ì rí nǹkan tí ìjọba Nàìjíríà fẹ́ ṣe fún anybody. Believe me, believe me. The time may come. It may be catching up with our MPs gradually. It may be catching up with them gradually, but àti ẹ̀ tí ìgbóòórùn bẹ̀ rárá débi tá a máa débẹ̀. So kí la fẹ́ ṣe? Ṣá máa jura wa sílẹ̀?
Kí some of us kó máa tàràkà ni, kó jẹ́ pé only a handful of us nìkan ló máa máa rí ṣe, ló máa máa rí jẹ. No, we cannot. We have one another to help. We have one another to assist. I must say, I saw all over Facebook towards the end of this year how a lot of people were sharing food, were in the festive mood, bọ́n ṣe ń share oúnjẹ, bọ́n ṣe ń share àwọn items, clothing items, shoe items, and all whatnot, which is a very good thing. The charity thing is catching up gradually in Nigeria. We're knowing that, yes, we have to help one another. But you know what? Give me food and I'll eat once. But teach me how to fish and I'll eat forever. Tó bá fún mi lẹ́ja lẹ́ẹ̀kan lénìí, màá jẹun ẹ̀kan ṣoṣo tó fún mi yẹn. Ṣùgbọ́n tó bá kọ́ mi láti pẹja, màá lè máa jẹja lọ pẹ̀lẹ́bí mi, màá lè máa jẹun lọ. That's the point of where I am driving at. Taufik, someone is sending a message that I should send the link to them. So please bear with me a second. I'm just going to get the link of this page and forward it to them on Facebook as they have requested. Ẹ jẹ́ ká máa learn láti kọ́ àwọn èèyàn wa tó bá, our downtrodden, our lesser blessed in the around us. Ẹ jẹ́ ká máa kọ́ láti support wọn, láti elevate wọn, láti ẹ̀ ti jẹ́ káwọn náà kàn bọ́ sórí ládàá yìí pé wọ́n ń ṣe ọ̀nà àti rí oúnjẹ jẹ, wọ́n ń ṣe ọ̀nà àti rí ọwọ́ mú lọ sẹ́nu. Wọ́n ń ṣe ọ̀nà àti rí ọwọ́ mú lọ sẹ́nu. I'm going to talk about a gentleman I saw on Facebook. His name is Mr. Gbola Oba. As a matter of fact, ó dà pé àwọn náà ní pé kí n send link. Màá wo link yẹn. Mi ò mọ̀ wọ́n rí. Mi ò mọ̀ man náà rí. Orí Facebook ni mo ti rí wọn. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe. For me, that even beat me more than àwọn tó ń pín oúnjẹ. Believe me. Ó beat me ju àwọn èèyàn tó ń pín oúnjẹ lọ. Let's get the link for them on Facebook. Please bear with me. I will go back into our chat because I have a very, very important message to send across. And thank you for the feedback. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti fún mi ní feedback wípé, oh, tí ẹ bá wo Barrybration, wípé bye, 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 ẹ lè ṣe bye. I really thank you all, and I am really appreciative. Thank you so much. I want to try and get the link for the gentleman that was asking for the link. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbìyànjú. Like I said, màá sọ̀rọ̀ nípa a gentleman called Mr. Gbola Oba. Please bear with me. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wá current live stream. Let me get that at the playlist. Share, Google, Twitter, copy link, and let me see if I can copy it and paste it on there. There. I'm trying to paste. Yeah, that's the link. That's the link. Okay, edit post. I'm trying to send the link. I don't know. If only people can be a little bit patient. Oh. Paste. Okay, save. Well, the link has been posted now. Yeah, that is it. The link has been posted. So they can just click on the link. Do Barrybration Live on my YouTube channel, TalkToTomi. Thank you. So if they just click on, yeah, that's it. Where there's a will, there's a way. Kadisla Media, thank you very much. Where there's a will, there's a way. I always say this. I am never a computer person. Nurse ni mí, mi ò mọ I do not know so much about computer, but Barrybration has taught me a whole lot of things. Yes, I do know that I'm a counselor. I know that yes, èèyàn máa ń wà resilient. Yes, èèyàn ò kí ń tètè give up. But like I have been really, really, I have learned the hard way on this Barrybration, believe me. For whatever reasons, whoever is a Barrybrator knows that we don't contradict community standards on Barrybration. Mi ò gbé nǹkan tí ò yẹ kéèyàn gbé, mi ò post nǹkan tí ò yẹ kéèyàn post, but for God knows what, they just removed my live streaming from Facebook completely. Completely. But you know what? Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀ fún kálukú. Gbogbo ohun tí kálukú bá mọ̀ ṣe ni Ọlọ́run máa san fún kálukú. Anyway, back to what we were saying. Oh yes, Kadisla Media, that's exactly what it is. And anyway, hopefully that will be sorted out in due course. As we were saying, let me see another message. Ẹ má bínú, it's so I just have to juggle Bola Oba. Ẹ má bínú. People are trying to join us, and it's so that Messenger, yeah. I'm trying to tell them how to join us. A lot of people are not used to YouTube viewing, so I can't really blame people. People will rather, they go on Facebook. It's really easy for people to be on Facebook, and because everyone has got it on their phone, but not, I posted the link. I pasted the link already. Thank you. Where there's a will, there's a way. And this message has got to come out whether anyone likes it or not. Thank you, Daddy John Ogunriola. Thank you, Taufik Kodri. Thank you, faithful Barrybrators who always believe in me, who know that it is true when I say where there's a will, there is a way. Yeah, I was saying that as we approach the new year, let us, yeah, I pasted the link. Yeah, yes, thank you. So I was saying that ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní àwa la ní àwa, we only have ourselves as the people of a country. I also know that mo mọ̀ pé kì í ṣe pé ó easy. It's not as though pé tí èèyàn bá àwọn aláìmoore ò pọ̀ ní Nàìjíríà, aláìmoore ló pọ̀ jù. Anyone who has followed me on Facebook know how much of charity things that we try to do. But it's not as though every time tá bá ṣe náà ni ó máa ń work fine. A lot of times a ti ṣàwọn míì tó jẹ́ pé àwọn èèyàn míì tá máa ràn lọ́wọ́ náà, nǹkan aburú náà máa tún fi san fún yàn. But you know what? Do not be deterred. Let us help build one another as a nation, as the people, or as the people of a nation. Let us help build one another as the people of a nation. We cannot just káwọ́ gbénú and say, "Oh yes, ó ti da fẹ́mi, kò sí nǹkan tó kàn mí nípa àwọn èèyàn tó yí mi ká." Olówó kan láàrin olòṣì mẹ́fà ńkọ́, òun pàápàá olòṣì ni. Tó bá yá, a máa ń sọ kinní kan, tí ó bá yá, tí mẹ̀kúnnù ò bá rí nǹkan jẹ mọ́, ṣe mọ̀ pé olówó ni mẹ̀kúnnù máa bẹ̀rẹ̀ sí ní jẹ. I know a lot of men that are blessed tó máa ń sọ fún mi wípé sometimes táwọn bá rìn ní supermarket gan or táwọn bá rìn láàrin Nàìjíríà nísìn, ẹ̀rù máa ń ba àwọn because there are too many hungry people. Yes, you can say that àwọn kan náà help ara wọn. You can say that I see your comments when you type them. You can please paste your comment. You can write your comments in. You can call in as well. The number to call in is +44. I'll pin it. +44 7459439917. It's been pasted actually. It's been pinned on there. Yeah, thank you, Taufik. Thank you so very much.
God bless you, Taofeek. Tó bá yá, tí mẹ̀kúnnù ò bá rí nǹkan jẹ mọ́, olówó ni mẹ̀kúnnù máa bẹ̀rẹ̀ sí ní jẹ. Láti lè avert irú àwọn nǹkan báwọn yẹn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní look into ká máa empower ara wa, which takes me into what, thank you, Taofeek, which takes me into what I am going to talk about now. I did say that I was going to talk about a certain gentleman that I know on Facebook. I have observed him for so long, for so very long, and believe me, Barrybrators know me. Bí nǹkan bá ṣe rí la ṣe máa sọ, bí nǹkan bá dẹ̀ ṣe gbà la ṣe máa ṣe. We speak the truth on Barrybration regardless. We speak the truth regardless. This gentleman I am telling you about, I have observed him for so long on Facebook. I have observed him for so long tó ṣe pé mi ò tiẹ̀ yà sí pé bóyá mo fẹ́ ṣe friend request. But do you know, àwọn tó bá ń follow Barrybration ni wọ́n lè identify pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ. All of a sudden, all of a sudden, this gentleman sent me a friend request ní àná. Tó máa ń jẹ́ pé gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe lórí òótọ́, ó lè pẹ́ díẹ̀ ni, but you know what, èèyàn máa jèrè òótọ́ téèyàn bá ń ṣe. All of a sudden and out of the blues, he sent me a friend request. Maybe he realized I was not even following him, but I always see the things he does. I've seen his interviews on TV. I think he's I don't know what his company is called, but what this gentleman does is wọ́n máa empower our young people. He empowers a whole lot of young people. He has a company, technological company tó jẹ́ pé I'm on his page now on Facebook. I'm trying to actually show you exactly what he does. But I know that he does empower young people in all sorts of enterprise. Wọ́n máa ń kọ́ àwọn èèyàn ní carpentry, engineering, automobile engineering, and all sorts of things. I am really wanting to go into his things to see. At the same time, what it also does, every day, every day, this gentleman brings up a word. He calls it Word of the Day from @dictionary.com. For instance, he can just come up with a word and say Wonderjar. And he will tell you the meaning of that word. And it's, for instance, Wonderjar says a year or period of travel, especially following one's schooling and before practicing a profession. Then he will go on and say, diesel. What is the meaning of diesel? When all the young people on his page, for instance, you cannot go on Mr. Gbola Oba's page, for instance, and not learn anything. Like I say, he's not my friend. I don't know him from anywhere but Facebook. But I admire what he does for Nigeria. On his own, this gentleman has a company where he empowers. I wish I can see some pictures really and show you. I hope I don't get into trouble for doing this, but my kids, okay, my kids are gradually building capacity across trades. Okay, his site is www.ulda-edu.ng. I'm gonna go into that later, but this is a picture, some of the pictures of what this gentleman does. You see, these are some of the youth that he does empower. These are the kind of things that I want Nigerians that are able to do. These are the good things that they should be doing. Let's see another picture. Here is another picture of people learning a trade under his edu.ng thing that is set up. Here is another one. It says, Afuye of plumbing, something, Babajide blocks and finishes. They make blocks, the engineer, something, dean of the institute, head of block making.
laying, finishing, and all sorts of things. Leaders of the Lagos State branch of bricklayers. He educates a whole lot of Nigerian youth. Leveling equipment, that is, and electrical lab. They have an electrical lab, you know, they teach people how to plaster, everything that has got to do with house construction, engineering, automobile, and the whole. You can look him up. His name on Facebook, I don't know him, like I say, his name on Facebook is Mr. Gbola Oba. These are the sort of things. I don't know him, like I say, he has not sent me on any message. I am just sharing it with us that so that all the Nigerians may possibly learn from it and go along the same line. Other Nigerians who has got the affordability, who are able to do same. If you want to check him up, it's the name is www.ulda dash edu, edu I think stands for education, dot NG. I'm just going to show you Train to Build. Okay, it says ULDA Train to Build. It says Construction Trades Training. Okay, ULDA, that's the name of the training institute. Construction Trades Training. Do you know, let's collaborate to empower our youth, it says, and it says become a partner on here. It says train with us. There's a whole lot of training that they do. I'm sure the lighting is not going to allow you to see, but yeah, just if you can see, this is their page, that's their website. And they have got an electronic brochure that you can look into. All our courses, specifically designed for very well experienced practicing site engineers, and is to last for a relatively brief period of 6 weeks, are packaged to last for 6 months. Yes, these are the things they do: bricklaying, plastering and tiling, carpentry, electrical, interlocking clay or laterite bricks molding and laying, stroke stacking, plumbing, site engineering. These are, and it says female applicants will enjoy discounts in fees and post-training enterprise empowerment support for stellar candidates, male and female. Do you know, if you look out for this kind of person, these are the kind of things that I need in Nigeria. We need a whole lot more of this. We cannot all rely on white collar jobs. Believe me, for all these young people running to Libya, running to Europe through Libya, for instance, if they committed 500,000 naira or more tí wọ́n lọ ń ná sí orí àti lọ gba Sahara Desert lọ sí Europe, if they committed 500,000 naira to a training like this, believe me, a whole lot of them will come out better than having to be packed home like sardine all the way from Libya nítorí pé wọ́n lọ jẹ ìyà níbẹ̀. Tí ìjọba wa bá lè, tán bá lè bẹ̀rẹ̀ sí ní sensitize àwọn èèyàn wa wípé it is not all about the white collar jobs. That's not the only thing that people will do tí ó máa mú pé bóyá ìlọsíwájú máa wà àbí pé wọ́n máa róúnjẹ jẹ. It is not just that. It is not just that. It is not just that. Oh, thank you, my sister Haja Islamia Ayabakadejo. Oh, she was sharing the link. Thank you so very much, my sister Haja Islamia Ayabakadejo. Well, moving from that, as we go into the new year, please ditch your resolutions, because believe me, the first month of your resolution, it will start working for you. The second month, yes, it will still be working for you gradually. By the third and fourth month, ìrẹ̀wẹ̀sì á ti máa set in. Ìrẹ̀wẹ̀sì á máa set in. Á máa di pé, oh, kí ni mo dẹ̀ wá kóra mi sí ìkẹ́? Kí ni mo dẹ̀ wá ṣe ìkẹ́? To avoid that, What we can do instead is having a new mind into the new year. Having a new mind into the new year. Think about the things you may not have done right in 2017 and say, oh yes, in the beginning of 2017, I told myself I was going to lose weight. It wasn't a resolution. I just said I was going to do it anyway. And I did try, to the best of my ability to do it. I lost 2 dress sizes, still hoping to lose more. And I say, ẹ jẹ́ ká máa mọ̀ pé gbogbo ipò tá a bá wà láyé, it is by the grace of God. Ọlọ́run ọba ló fi nínú rírí ni, nínú àìrí ni, àgàgà tá a bá tiẹ̀ wá ń rí, it is the grace of God especially. Grace Ọlọ́run ni, àánú Ọlọ́run ni. Mi ò lè emphasize more that the Nigerian MPs do not give a toss about their people except where and if it benefits them. And I make bold to say it, except where, if and when it benefits them. Majority of them. We have got to help ourselves. So helping ourselves into the new year. Ọlọ́run ti dá wa sí, alhamdulillah. Ọlọ́run ti dá wa sí, a ti rí ọdún tuntun. So in going into the new year, let us have a new mind. Let us have a mind of being positive. Let us have a mind of doing good. Gbogbo nǹkan tá a bá ti ṣe ní 2017 tí kò gbé wá, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yí padà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wò pípé no, dáadáa ni mo máa ṣe. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe kà, but tíre bá di bí ìpàdé dọ̀hún o. Let us know that dáadáa ni a fẹ́ máa ṣe, àní ṣe burúkú nínú ọdún tuntun. Tó bá jẹ́ láàrin ọkọ àti ìyàwó, ọkọ tó rí i pé ìyàwó òun ṣe bákan tóun ò fẹ́ràn, look into it. Look into it. Look at, okay, kí ni mò ń ṣe síyàwó mi? Kí ni nǹkan tí mò ń ṣe síyàwó mi náà tó ṣe jẹ́ pé ìyàwó mi ò làṣàṣà sí mi? Èèyàn ní gbogbo wa, gbogbo wa la dẹ̀ máa ń ní comprehension ní nǹkan. Ẹnìkan kan ò kí ń ṣàdédé ṣe ẹni tí ọpọlọ ẹ̀ dàrú. An action always bring forth a reaction. Gbà fún múrí nílé, òun ni gbà fún gbàdá lóko. Ẹni tí ọpọlọ yẹn ò bá dàrú, ẹni tí èèyàn bá ṣe dáadáa sí, tó bá bá mi sọ̀rọ̀ dáadáa, if you come to me and say, oh hello, how are you? I can only but say hello, how are you? Tó bá wá bá mi tó ní kí ló ń ṣe ẹ́? Máa wò pé bí n tiẹ̀ kì í ṣe ẹni tó máa ń yára bínú, tó máa wò pé kí ni mo ṣe fún ẹni yìí tó ń ṣe báyìí. In the same manner, ọkọ tó bá rí pé ìyàwó òun kò ṣe dáadáa pẹ̀lú òun, look inward, wò pé ah, kí lèmi náà ṣe fún ìyá lágbájá, kí ni mo ṣe fún baby, or however you may call, address your partner, kí ni mo ṣe fún ìyàwó mi, kí ni mo ṣe fún girlfriend mi tí kò fi ṣe dáadáa pẹ̀lú mi. Always, first and foremost, look inward. Mo sọ ní orí TalkToTomi lánàá, mo ní tí a bá gbé mọ́tò sílẹ̀, tí táyà mọ́tò yẹn ò bá ṣiṣẹ́, tí táyà yẹn bá flat, a lè move mọ́tò yẹn. Ọ̀rẹ́ wa dáadáa kan ó sọ lórí live chat ẹ̀, Mojísọ́lá Pẹ́sì, ó sọ lórí live chat ẹ̀, ó ní tó bá fẹ́ change engine oil ẹ̀, o máa láti drain the old engine oil láti fi new engine oil sínú ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. So in moving forward in the new year, ẹ jẹ́ ká look back, ká wo kí ni àwọn nǹkan tí a ṣe sẹ́yìn tó ṣe é pé bóyá ó kù díẹ̀ káàtó, ká wá correct wọn in the new year, ká lè ní better 2018. You know? Ìyàwó náà tó rí pé àbí òun ń ṣe nǹkan kan tó kù, òun ṣe òun bóun ṣe ń ṣe sọ́kọ òun tó òun ò rí ojú rere ọkọ òun. Look within yourself. Look within yourself. Ìgbà míì, àwọn nǹkan kéékèèké, especially, and I say, I know at this point when women see this video, wọ́n máa tún ní Aola ti dé, ó ń gbèjà àwọn ọkùnrin. I have had my fair share of marriage gone wrong. Yes, I had it.
And that was that. But ìyẹn ò ní pé ká róòótọ́ ká má lè sọ. A lot of us, ní ta máa ń ṣe ni pé a máa ń ṣe bí ìgbà tó jẹ́ pé ta bá ti mú ọkọ yẹn lọ́jà àbí ta bá ti mú ìyàwó yẹn lọ́jà, tán bá ti délé, ó parí nìyẹn, a ní bìkítà mọ́. What happened to nígbà tá à ń chase ara wa àbí toast bọ́n ṣe máa ń pè ní Nàìjíríà? What happened to gbogbo bá ṣe máa ń ṣe dáadáa síra wa nígbà tá à ń toast ara wa, nígbà tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bára wa sọ̀rọ̀? What happened to making time for one another regardless of our busy schedule? What happened to ká fẹ́jú fúnra wa? What happened to kí ọkọ mọ̀ wípé à tóun bá bojú ẹ̀yìn báyìí, ìyàwó òun wà ń bẹ̀, tí ìyàwó náà mọ̀ pé tóun bá bojú ẹ̀yìn báyìí, ọkọ òun wà ń bẹ̀? What happened to all of that? Women do not think that, oh yes, mo ti marry, mo ti délé ná, then the next thing is ara tó ti ń tún ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó má túnra ṣe mọ́. Forget it, it's not gonna work. Bí àṣà àwọn aláṣà, kò ní work. What happened to o ti máa ń serve ọkọ ẹ pẹ̀lú lovely beautiful dishes ńgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ marry, kí ló wá ṣẹlẹ̀ tó di pé lọ gbé ó wà ń bẹ̀ yẹn? Bẹ́ẹ̀kan náà ọkùnrin náà, what happened to o gbé ìyàwó ẹ wà nílé, ó dé láti ibi iṣẹ́, ó lè rẹ̀ yín lóòótọ́, oh honey, ẹ kúlé, a peck, a kiss, it'll do. A little bit of care here and there, little pecks. Little pecks. Ìjọ mi, ọkọ ẹ wọlé dé, kò sí nǹkan kan tó fi ń ṣèyàn. Darling, jẹ́ kí n help ẹ, bọ́ bàtẹ, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ṣàṣà ni obìnrin tó máa ní pé òun ò mọ̀ bí òun ṣe máa care fún nails àbí bóun ṣe máa care fún irú àwa tó jẹ́ pé a fẹ́ràn ká máa tọ́jú nails, bóun ṣe máa care fún nails ọkọ òun, bóun ṣe máa care fún toe nails ọkọ òun. Little little perks here and there. Kì í ṣe pé ká gbéra wa sílé, ká kàn, ká jura wa nù. Bí ẹnìkan náà ni tó ń ṣe analysis kan pé tí wọ́n bá lọ sí ọjà, a lọ shopping, a lọ rẹ, a ra gbogbo nǹkan ní supermarket, a rẹ ẹyin, a gbé ẹyin yẹn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ kó má bàa fọ́. Ṣùgbọ́n tá a bá ti délé, ta ti tò sínú fridge, ó parí nìyẹn, a bìkítà nípa ẹyin yẹn mọ́. No, we have to desist from bóró àwọn attitude báwọn yẹn, àwọn nǹkan tó máa affect wa, tó máa ń ba àwọn nǹkan jẹ́ fún wa, tó máa ń da ilé rú pàápàá. Let us endeavor to show a lot more care towards one another. Yálà ọkọ àti ìyàwó ni, yálà ọ̀rẹ́ ni, yálà colleague níbi iṣẹ́ ni. Let us show a lot more consideration for one another as well. And like I say, yálà ọkọ àti ìyàwó, whatever relationship it is, let us endeavor to show a whole lot more care, concern, consideration for one another. It will take us a very long way. And it will only apport us a better new year. Shelve all the bad baggage of 2017 and go into the new year a new mind, with a new mind, a new you, a new you. Remain positive. Do you want to set a goal for yourself? Nǹkan báyìí ni mo fẹ́ gbìyànjú láti ṣe. Find what your passion is. Follow your passion. Like I say, sometimes, a few people have come and say, oh, Aolat, what do you stand to gain in this thing you're doing? And I be like, you know what? You, that one person or two of you, out of thousands, out of the hundreds that ring me to say, Auntie, if I do not watch your live chat, I won't be able to sleep. Oh, thank you so much, Auntie. Or thank you so much, Aolat. I learned a lot from your live chat. Hundreds and hundreds of them that give such feedback. Who are you, that one or two, in comparison to those hundreds that come with positive feedback? When you set a goal for yourself, believe me, you will find detractors that will come and say, ah, kí ló fẹ́ ṣe? Start your new year, set out, to chase your passion. Set your goal to chase your passion. And believe me, when you chase your passion, it'll apport you happiness. It'll apport you Good relationship with people. It'll approach you, not just happiness, a whole lot of peace of mind, because you're doing what you enjoy doing. Because you're doing what you enjoy doing. And gradually, believe me, this money, money, money that we all shout, especially in Nigeria, it'll come with it. Believe me, it'll come with it. One day, even if you do not know how to do it, one day someone will discover you. Like I said to you, I am not friends with Mr. Gbola Oba, but I have always followed the things that he does on Facebook. And out of nowhere, a friend request came, and that was it. Even up till now, I have not had the opportunity. It's been a very busy day for me. I have not had the opportunity to even say to him, you know what? I really commend what you're doing for our youth in Nigeria. I hope to do that tomorrow. But this is it. If you're doing something you're passionate about, believe me, somehow your star will shine. Your helper will find you. You will find somebody that will believe in that thing that you're doing and that will bring you to the limelight. Do have a new mind in the new year. Have a new mindset. Have a brain regain. We say it like that sometimes. Do have a brain regain. But above all, remain positive and be good. Because believe me, if you harbor so much negativity in you, it'll be hard for you. Listen, if you have negativity in you, you can only but express negativity. Your body language can only show negative. But where you remain positive, you can only but express positive. People can only feel the positivity in the energy that comes from you. People can only but see the positive. Rid your mind of all negatives and resolve that in the new year. It is not about resolutions. If we keep saying resolutions, resolutions, there are only a handful of people that can actually stick to the resolutions that they make. So let a whole lot of us have a new mindset instead and look forward into the new year pé nínú ọdún tuntun yìí, mo fẹ́ bẹ̀rẹ̀ láti máa ṣe nǹkan ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó yẹ. Bear in mind that the favor of God does not depend upon who likes or loves you. Believe me. Because when the chips are down, you will be surprised who is working against you behind you. But if you remain positive, honestly, favor of God will find you. Even nínú àwọn èèyàn tí o mọ̀ rí. Nínú àwọn èèyàn, suddenly you find ẹni tó tiẹ̀ mọ̀ rí tó máa dìde fún ìrànlọ́wọ́ ẹ̀. Believe me. Tí ìrànlọ́wọ́ ẹ̀dá bá dúró, Ọlọ́run bá gbé ìrànlọ́wọ́ dìde. Just before I'll be rounding up, I'll recap what it is we have talked about. We have talked about the Nigerian government has not got to that point where they are willing already, from what we see, where they are willing, ready to help Nigerians. We, you and me, can only help one another. You and me can only lift one another's hands up. Èmi àtẹ̀yin la lè ranra wa lọ́wọ́. Nǹkan tẹ́ bá rí tẹ́ lè fi ran ọmọlàkejì yín lọ́wọ́, tẹ́ rí pé ó kù díẹ̀ káàtó fún. Please do it. Excuse me. Please do it. Because believe me, tó o bá ṣe náà, tó bá tásìkò lọ́dọ̀ Ọlọ́run, ẹlòmíì á ṣe, ṣùgbọ́n tó bá wà nípò láti ṣe, tó dẹ̀ ṣe, wàá gba credit ẹ̀. Wàá gba credit ẹ̀.
Very bad connection. Okay, all right. We'll see. You get the credit for doing the good. And I'm going to be going away by saying this. No matter, I said it on TalkToTomi yesterday. Because Barrybration jẹ́ Yorùbá program, but fún àwọn ẹlòmíì tán máa máa wò náà tó jẹ́ pé bí Yorùbá wọn ò dán mọ́rán tó, a máa ń try láti fi English sí náà. I say we must always, always, always remember one thing, that no matter who we are connected to, be you be connected to Buhari, to Mrs. Buhari, to President Clinton, to Bill Gates, to Aliko Dangote, to Otedola, whoever it is. Because a whole lot of things in Nigeria border on materials. We border so much on material things. We border too much on materials in Nigeria that it worries me. But hey, you know what? I'm only one person. There's only so much I can do but to express it, but to express my opinion, and hoping that one or two persons or person can learn from it. Just like I will learn from your feedback. I always learn from your feedbacks. I get one or two things from your feedbacks as well. But remember this, no matter who you're connected to, no matter how big the person is, you may be connected to all the presidents in the world. No matter the amount of money that you have, no matter the amount of degrees, university degrees that you have acquired, all the PhDs and whatnot that you have acquired, no matter the area you live in, Banana Island, Plantation Island, whatever island, or the kind of car that you drive, all the Rolls Royce, all the Lamborghini, all the Bugatti Veyron, all the Maserati and whatnot and whatnot that you may ride. We are all nothing except for the grace of God. We are jẹ́ nǹkan kan. Ọlá Ọlọ́run ló gbé wa dúró. Ọlá Ọlọ́run ni. We are nothing. A jẹ́ nǹkan kan. Bí èèrà, bí kínkínní báyìí. A dàbí atom, àbí kó má tó yẹn gan níwájú Ọlọ́run ọba. So kí ni a gbìyànjú láti máa ṣe dáadáa fún? Dáadáa nìkan ló lè gbé wa débikíbi. Like I say, I saw all over Facebook, yes, feeding the homeless, feeding the... Yeah, I do it too. I do feeding the homeless too in London. Yes, I have a charity too for elderly people. The main focus of my charity is for the elderly people. But obviously, a lot of people on Facebook during the Yuletide, wọ́n pín oúnjẹ, wọ́n ṣe lé, wọ́n ṣe lé. But let us remember that with feeding the have-nots and downtrodden, or whatever you may want to call them, beyond feeding them, what lies there? Nǹkan tó lie before feeding ó pọ̀ gan ni. N tó lie before, ahead of feeding, ó pọ̀. Problem Almajiri is there for them to deal with in the north. Down in the, with us Yorubas, problem àwọn ọmọlé kéwú tí àfa ò ní tẹ́ lọ́rùn, tán máa gbábọ́, tán máa lọ máa tọrọ owó káàkiri. Àwọn kan náà mú the other day tí wọ́n lọ jalè. So if you are blessed only because of the grace of God, why not think about blessing somebody else? Why not think about empowering somebody else? Look at a woman in your area tó ṣe pé bóyá kò rí nǹkan kan ṣe, ó dẹ̀ ń tọ́mọ. Ẹ ra ìyan àkà ìyan nǹkan tán fi ń yan nǹkan, àyan, or somehow they call it grill, the local grill. Ẹ rà fún, ẹ ra àgbàdo fún, ẹ ra ọ̀gẹ̀dẹ̀ fún, ẹ kọ́ ní basic hygiene, ẹ sọ fún, o máa fọ ọwọ́ ẹ, o máa ṣe báyìí, ẹ ra ìgò ẹ̀pà bíi mélòó fún, ẹ ní kó bẹ̀rẹ̀ sí ní tà.
Ẹni kó bẹ̀rẹ̀ sí ní tà á. Kẹ́ máa yọjú sí from time to time, kẹ́ máa wo bó ṣe ń ṣe. Tó bá ní èso lòún fẹ́ tà, ẹ bá wábi kékeré kan, ẹ jẹ́ kó máa ta èso. Ẹrẹ́ nìkan, it's not only about feeding. I keep stressing. I cannot stress it more. Okay, wá lọ kọ́ṣẹ́ carpentry just like Mr. Gbola Oba does. Wá lọ kọ́, màá sanwó ẹ̀. Pick up somebody, help build somebody, help empower somebody. Pick up a young folk don't struggle that you are aware of. Send him to Mr. Gbola Oba's institution. Let him go and learn a trade. It's a shame. I do remember pé Mrs. Patience, what's she called now? The former first lady. The former first lady oh actually set up a training place. But what do we have in our country, Nigeria? We don't build on what the past government had established. Oníkálukú máa fẹ́ bẹ̀rẹ̀ nǹkan míì ni. Yes, I am aware that Miss Patience Goodluck actually had a training. She put up a training institute where young people can go to learn a whole lot of trade. But what applies now? It is all gone to waste. It is all gone to waste. How about tí government bá mú irú institute yẹn tán rí tán bẹ̀rẹ̀ all over again, tán bẹ̀rẹ̀ sí ní empower àwọn youth through the institute? Wọ́n á graduate. Obviously, tán bá graduate, àwọn náà á lọ dáṣẹ́ sílẹ̀. Along the line, in the process of that, àwọn náà á tún di employer. We need carpenters every day. We need mechanics every day. We need food vendors every day. Empower somebody. Kí ló fẹ́ ṣe? Okay, you're a good cook. Ó mọ̀ láti ṣoúnjẹ. Ó dà, kò burú. Jẹ́ ká try ẹ ṣe nǹkan báyìí. Empower them. Buy cooking materials for them. Buy cooking materials for them. Like I saw someone the other day on Facebook empowered a young woman from Ikorodu. She got her friends and general public alike láti contribute owó fún. Wọ́n contribute owó fún, wọ́n ra deep freezer, wọ́n ra drinks, mineral, soft drinks, tomato and all that. Wọ́n bẹ̀rẹ̀ hoping, I hope that it works for her. But you know what? Ó ti mú kúrò nínú jójó máa jójó pàlóńgò ká máa wò ó. Á lọ sí party, á lọ sóde, á máa jó, àwọn èèyàn á máa taunt ẹ̀, wọ́n á máa tease ẹ̀. Kí ló dé tá a máa ń ṣe bẹ́ẹ̀ fúnra wa? Wọ́n á taunt ẹ̀, wọ́n á tease ẹ̀, wọ́n á fi ṣe yẹ̀yẹ́, á jó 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 jó, á padà lọ́lé. Now that òun náà ti di ẹni tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe òwò títí ẹ̀, what have you done? You have made that person, you have restored that person's personality. You have made that person a being. Òun náà bá bẹ̀rẹ̀ iṣẹ́ títí ẹ̀, iṣẹ́ àdáni, òun náà rẹ́nu sọ pé, "Oh yeah, mò ń tajà, mò ń ṣe báyìí." Let us go into the new year with a new mind of doing things in a new way as opposed to bá ti ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. As opposed to bá ti ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. I'm going to talk about all these people coming from Libya. Look, according to what I read today on the internet, Google is my friend. You can make him your friend as well. Over 6,000 Nigerians have been brought back home from Libya. And I think, oh my God, a whole lot of these people, kí ni nǹkan tó máa fall back sí? A lot of them, àwọn ẹbí ti náwó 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 náwó. Àwọn tó ń gbé wọn ní Libya, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti mú wọn, wọ́n ti mú àwọn òbí wọn náwó rẹpẹtẹ. Their parents or family members have become rather impoverished only because of that journey that they decided to make to go to Libya or to go to Europe via Libya. Now, wọ́n dé láti Libya yẹn sìn. Èmi ò mọ kí ni ìjọba wa fẹ́ ṣe. Ìjọba wa tó ṣe pé quick fix ní gbogbo nǹkan wa. Quick fix. It is okay. Yes, good that I don't say thank you to certain things because it is Ẹ̀tọ́ wọn ni. You may want to call it privilege, pé wọ́n ní privilege ni tíjọba ṣe kó wọn wálé, but you know what? Ìjọba náà ní responsibility towards àwọn people ẹ̀ regardless. Now wọ́n ti kó wọn wálé, kí ni next step? Kí ni next step? What is next in line to be done to them? Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún wọn? Báwo náà ṣe fẹ́ dẹni tó máa dá dúró? Kí náà ṣe fẹ́ dẹni tó máa dá dúró? Kí náà ṣe fẹ́ di ẹni tó máa dá dúró? I am hoping that ìjọba Nàìjíríà lè ṣe kíni, wọ́n á lè profile gbogbo wọn. After, I know, for sure, wọ́n láti go through a whole lot of counseling, likely reorientation, likely, helping to reintegrate them into the system. But to reintegrate them, it comes with other things. Tán bá profile wọn, I am hoping that after being profiled, wọ́n á mọ ọ̀nà wo ni wọ́n fẹ́ channel oníkálukú wọn sí. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ ọwọ́, ẹni tó fẹ́ ṣe craft oríṣiríṣi, ẹni tó fẹ́ tó jẹ́ pé art ló fẹ́ go into, ẹni tó jẹ́ pé ó wà academically inclined, kí náà ṣe máa support ẹ̀ láti forge ahead pẹ̀lú prospects ẹ̀ fún academics. You know? I am hoping that they will do a whole lot of this. Because you know what? In not doing that, a kàn máa tún ní a huge big array of, I don't know, God forbid, maybe armed robbers. Because tí ìpọ́njú bá pọ̀ jù, kò sí nǹkan téèyàn ò lè ṣe. Olórin kan ló sọ pé tí ìpọ́njú bá pọ̀ lápọ̀jù pàápàá, born again gan lè ṣẹ́ṣó. Tí ìpọ́njú bá pọ̀ lápọ̀jù. The government need to do a whole lot, give them a whole lot of counseling. And not just counseling, counseling in a safe and dignifying manner. Kì í ṣe pé, ah, ìwọ wá ń bí oníranù, no. Counseling in a very confidential atmosphere and a very confidential manner too. Give them their respect. No, counsel, they need to be counseled in a dignified manner. They need to be treated as human beings, as citizens, regardless of what their past experience may be. Yes, as well, government needs to grant them reintegration assistance. How the assistance will come by, it'll come from profiling them, counseling them, talking to them, trying to find out what's the next step for them. What do they desire vis-a-vis what the government has got in place to help sustain their living or their livelihood, as the case may be. It goes on to say, the government has got to avoid all ways and manners of these gentlemen and women becoming vulnerable once again on their homeland. You don't want them to become vulnerable again. You don't want to expose them to a whole lot of undue hardship that is already all over the place in the country. That exists already all over the country. The returnees must be supported in a very, very humane, dignified, and confidential manner for that will be sustained, ọ̀nà tó máa fi treat wọn náà, yeah, dignified, yeah, confidential, but all of that must be sustained. There must be continuity as well in doing all of that. The needs of these, our returnees, Their responses, their conditions, have to be met. Obviously, èèyàn kọ̀ọ̀kan nínú wọn, let's break this down now. Èèyàn kọ̀ọ̀kan nínú wọn máa ní specific need. Sorry, what is he saying? Oh, shame. Okay, all right. Oh, blimey. Reply to is coming on your link. It's badly organized. Daddy John Ogunriola, I trust you to always have my back. He says, already the system in Nigeria is badly organized and wrongly implemented. Exactly, this is the thing. But Daddy John Ogunriola though, how do we do this? Because gbogbo àwọn tó ń ṣèjọba yìí náà, gbogbo wọn náà ń kàwé ní Harvard, gbogbo wọn náà ń lọ sí Reading, gbogbo wọn náà ń kàwé ní Oxford and Cambridge. I don't know. So after all of this, Oxford and Cambridge and Reading and Edinburgh and St. Andrews and all these top universities and Yale and I don't know. After all of that, tẹ̀dẹ̀ wà nínú ìjọba, kí ni nǹkan tí wọ́n ń rò nípa àwọn aráàlú? Daddy John Okunlola, you can actually comment on the YouTube, not necessarily on Facebook. Ẹ lè comment lórí YouTube live stream yìí. You can actually comment and I can see it. But if you don't get the nip of it, it's okay. I can follow your comments from here. He says the system in Nigeria is badly organized. But now, that's why we cannot keep quiet. We cannot keep quiet. If the system is readily badly organized and wrongly implemented, why don't they get people that are able to? Well, I'm made to understand that Ambode, for instance, governor of Lagos State, His Excellency, has got a whole lot of technocrats on his team. But hey, come on, at the same time, ẹnìkan sọ fún mi ní àná ní America, actually from the state of Illinois, from Chicago, that a group of them wọ́n fẹ́ ṣe nǹkan kan ní Lagos State. Gbogbo àwọn kinní wọn, ìjọba ńlá ti stop ẹ̀, honestly. I think he can't comment without having a YouTube account. Great, thank you. Okay, I see. I didn't know that. Thank you very much. Thank you, my sister. Somebody was saying that àwọn lọ láti America, àwọn rí i pé wọ́n really need nǹkan kan ní Lagos State. Something is actually needed. And they were willing láti ṣe nǹkan yẹn ní Lagos State. I stand to be quoted. Yes, this video will get to His Excellency, and I stand to be quoted. And if I am asked questions, I can name names. Hopefully, they can look into it. Honestly, we got to a point now that a láti máa sọ nǹkan bó ṣe rí. The person was actually telling me because he knows that, yes, over the years, I worked so hard, campaigned so hard for the APC as a party. I'm a member of APC. I'm an executive member of the APC in the UK. It's the reason he was actually pouring his mind to me that Aolat, ǹjẹ́ o mọ̀ pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí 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 ní Lagos State. Àwọn bá wọn sọ̀rọ̀ ní Lagos State. Wọ́n ní pé káwọn tó lè ṣe kinní yẹn lásán ná, àwọn máa mú 200, I don't know whether 200 million naira, I don't know whether, for the sake of this live chat, I'll say naira. I don't know if it's dollars or naira. Pé àwọn wá wò ó pé nígbà tẹ́ ẹ̀yin tẹ́ tí àwọn fẹ́ ṣe nǹkan pẹ̀lú ìjọba làwọn fẹ́ ṣe nǹkan fún. Nígbà tí ẹ̀yin bá ti sọ pé 200,000, 200 million, please, on the amount, do not quote me. Mi ò rántí mọ́ bóyá náírà ni, bóyá dọ́là ni, but 200 million of some currency, whether dollar or naira, I don't know. Àwọn yẹn ti ní wọ́n máa gba 200 million yẹn. A call is coming in. I'll call you back later. Sorry, a call was just coming in and I have to tell them I'll ring them later. You know?
Tán bá gba 200 million yìí, kí ni owó wo ló kù tí wọ́n fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú? You know, what is left for them to work with? You know, let us be realistic. Ìjọ́ wo la fẹ́ bọ́ nínú gbogbo nǹkan bẹ́ẹ̀? I'm not saying this is His Excellency doing that, but àwọn èèyàn kan ló ń ṣiṣẹ́ ní ọ́fíìsì tí iṣẹ́ yẹn máa go through. So there is a likelihood that, like, this is what I said to them, that His Excellency may not even be aware of this. He may not know about it. But àwọn tó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì yẹn, they must be held responsible because nǹkan tí àwọn èèyàn wọ̀nyí fẹ́ ṣe, wọ́n fẹ́ ran ìlú lọ́wọ́ ni, wọ́n fẹ́ ran àwọn aráàlú lọ́wọ́ ni. We need to stop all these kind of things. We need to go into the new year with a new mind and remain resolutely positive. Hello, Adufe. Sorry about that. Adufe, I'm on a live chat. I'll call you back. I'm going to be rounding up shortly. Pardon? Anyway. Pardon? Okay, all right. Lágbára Ọlọ́run. Okay. Sorry about that. That's my best friend checking on me. Anyway, I said to him, you know what? Your Excellency may not know about this. He may not be aware. And me, I am a nobody. I can do nothing about it. I only have my mouth. And I only try to not to I endeavor that whatever will come out of my mouth will be the truth. And kò ní jẹ́ láti slander èèyàn kankan. I don't do slandering. Kò ní jẹ́ láti dọ̀tí èèyàn kankan, láti bà èèyàn kankan jẹ́, rather láti tún nǹkan ṣe. Look at all these millions and millions that will be mentioning. Nígbà tẹ́ bá sọ pé ẹ fẹ́ fún yàn, èèyàn kan fẹ́ ṣiṣẹ́ kan, tí ẹ̀yin bá ti gba 200 million, kí ló kù? Even ẹ ti mú ìrẹ̀wẹ̀sì bá èèyàn tó fẹ́ ṣe kinní yẹn, ẹ ti mú wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní rò pé níbo la dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ nísìn, nígbà tó ti gba dúró owó yìí. Àwọn náà máa ṣe kíni? Àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní wá láti inflate. You don't know, maybe they have got partners from abroad ní America tí wọ́n ti wá. I think he can comment that okay. Ẹ mọ̀ bóyá àwọn partners wọn, àwọn náà ti work out oye tó ṣe é pé wọ́n fẹ́ fi ṣe iṣẹ́ yẹn gangan. Nígbà tẹ́yìn bá wá burden wọn pẹ̀lú 200 million or whatever amount tí ẹ̀yin insist pé ẹ fẹ́ gbà by way of greasing your palm kí wọ́n tiẹ̀ tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ rárá. How will it work? How will it work? Let us all try and become nationalistic ní Nigeria. Ẹ jẹ́ ká tiẹ̀ ní national interest. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní national interest nínú wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní national interest. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara wa. Kíní tán fẹ́ ṣe, ìgbà tán bá ṣe, ó máa provide iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ má gbàgbé pé tán bá ń gúnyán nú odó náà, tán ń ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó. Owó 200 million tẹ́lẹ̀ fẹ́ gbà in this regard, ọ̀rọ̀ ẹ̀ case tá à ń sọ yìí, kò jẹ́ pé òun náà ló máa kúkú láàyè títí láéláé. Ẹlòmíì àgbà, Ọlọ́run má járí, kò ṣe dáadáa, tó bá kọlu jàǹbá mọ́tò tó kú, kí ló fẹ́ fi ṣe? Tọ́lọ́run bá ní pé tó bá gbowó yẹn tán, àárẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ní wò lọ́la, kí ló fẹ́ ṣe sí? Ọlọ́run ní fàárẹ̀ ṣe nìkankan, Ọlọ́run ní jẹ́ kẹ́nìkankan kún kékeré, but hey, shit happens. Excuse my Spanish. Shit does happen. Ẹ jẹ́ ká tiẹ̀ máa rò ó, ká máa àwọn èèyàn tó máa ń ṣèjọba Nàìjíríà, ẹ máa wo àwọn bàbá bíi Nnamdi Azikiwe, who did not amass unnecessary wealth for themselves. At least I know that of Nnamdi Azikiwe. I may not know of other people. Dr. Nnamdi Azikiwe did not amass unnecessary wealth for himself and his family. Let us begin to have that nationalistic spirit in us. Tó bá ń ṣiṣẹ́ bí civil servant, gbìyànjú. Yeah, you may add a trade to it. Hello.
Kalẹ̀ fún ètò.
Ètò nìyẹn sà, ẹ má bínú, wọ́n ti pa live chat wa lórí Facebook and láti revert sí YouTube.
Yes,
Hopefully it will catch up with other Barrybrators. In fact, I'm thinking, Daddy Ogunrinola, pé we're gonna leave it to YouTube, honestly, and ṣẹ́mọ̀ á tún afford wa bá àti ẹ̀ ṣe kí n fẹ́ èrò púpọ̀ yẹn, except people of like minds.
even thing is that the thing is that even on YouTube, we are unable to make comments.
Maybe we stick to YouTube.
But I just want to say something to back up all what you have been saying before. You see, the problem of Nigeria with the youth started in 1973.
Okay.
And that was when the Youth Service Corps, that is the NYSC, was to, I mean, was to be implemented then. The problem, you see, the problem, àwọn tí wọ́n ṣe program yẹn, bíi pé owó tó fẹ́ jẹ níbẹ̀, òun ló jẹ́ kó ṣe gbogbo ẹ̀ tó fi dàrú. You see, every country ń gbà yẹn, because nǹkan tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ copy nǹkan tí wọ́n ṣe ní Europe ń gbà yẹn, whereby all youth
Bẹ́ẹ̀ni. National service.
tó bá ti dé age 18, á lọ ṣe, àmì á lọ ṣèjọba nígbà yẹn. The money was there, but àwọn tí wọ́n advice Major General Gowon nígbà yẹn, nígbà tówó tó fẹ́ jẹ níbẹ̀, wọn ò ní rí jẹ.
Bẹ́ẹ̀ni.
Tó bá ní pé gbogbo youth òun náà fi put ẹ̀ sórí orí graduate, pé àwọn tó bá ti jáde ní yunifásitì nìkan nìkan máa lọ ń gbà yẹn. But as at that time, ní gbogbo Western Europe ń gbà yẹn, once you get to age 18, you go to serve your country. Àwọn tó máa kó sí iṣẹ́ ọlọ́pàá, àwọn tó máa kó sí sójà, àwọn tó máa kó sí navy, àwọn tó wá pín gbogbo wọn káàkiri, àwọn tó máa pín ṣiṣẹ́ tíṣà, àwọn tó máa pín gbogbo kiri, wọ́n á pín gbogbo wọn kiri at the age of 18.
Soldier.
So there will be that unity láàárín àwọn youths. Wọ́n á mọra wọn, wọ́n á kọ́ èdè àwọn òkè. Ẹni tó bá jẹ́ Yorùbá á lànà Haúsá díẹ̀, ẹni tó bá jẹ́ Ìgbò á lànà Haúsá, ẹni tó bá jẹ́ Yorùbá á lànà Ìgbò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
That was the way they were doing it here nígbà yẹn. In fact, àwa gan nígbà tá a dé ìlú èbó, after tá a gba, I mean, after tó fún wa ní citizenship, they call us. I serve in the army for one year ní Italy. Then that was ìgbà yẹn ní gbogbo wàhálà yìí olóti ṣẹlẹ̀. Maybe nígbà yẹn àwọn Haúsá wò ó wípé that population táwọn sọ pé àwọn ní tó pọ̀ jù, they might not get youth as much as the east or as much as the west or as much as the south.
The West or Southwest.
So that was when they killed that program. And ẹ bá wò ó, this is nǹkan tó mú kí, I mean, kí big gap kó wà láàárín àwọn youth wa dè ní òní nìyẹn. Tó tẹ bá wò ó, nǹkan tó mú kọ́lọ́pàá máa gbáyàn létí ní orí títì ó nìyẹn, because tó bá jẹ́ pé at the age of 18, àwọn tó máa kó lọ sínú ọlọ́pàá, kó wọn lọ sínú ọlọ́pàá, àwọn tó máa kó lọ sínú army, ọkọ ọlọ́pàá ò ní lè gbójú gbáyà pé òun fẹ́ gbá youth kan létí, because á rò pé bóyá lè ti serve nínú army rí, bóyá ti serve nínú ọlọ́pàá rí. And doing that, wọ́n á lè educate àwọn èèyàn dáadáa gbà yẹn. Ìfá gbogbo àwọn tó ń gba Libya lọ yẹn, ìkókó ò ní lọ sí Libya rárá nu wọn.
Exactly.
Ìkókó ò ní jáde ìlú rárá, because ní Ìlú wọ́n ti train ẹ̀, ó ti mọ nǹkan tó yẹ, ó ti mọ ibi tó yẹ kó lọ. Àwọn èèyàn ní máa gbà tẹ̀lé àwọn politician káàkiri pé bàbá ò bàbá ò yẹn ò ní sí. But àwọn tó fẹ́ kí gbogbo kinní kó sì wà, àwọn gan-an ni wọ́n, I mean, they wrongly organized the whole program in Nigeria. They wrongly organized it and they badly implemented it, and wọn ò lè tún ṣe mọ́ torí kò tó bá tiẹ̀ fẹ́ tún ṣe, kò sówó tó fẹ́ fi ṣe mọ́. When I finished my doctorate degree in 1983, I was to go and serve. I went down nígbà yẹn lọ sí ibi Ọba Animashaun tí, I mean, tí NYSC wà gbà yẹn. There was one Alhaji they call Alhaji Killer ade the, I mean, ẹni tó bá serve gbà yẹn wá mọ Alhaji yẹn. He was the head, and at that time it was one Major General Obasa or something olóyè ẹgbà yẹn. I made this proposal. I went down to this Alhaji Kikila. I gave him this paper. He drove me away from his office. We were to see Obasa then. Obasa wasn't ready, but I'm happy. At the end of the day, wọ́n mú gbogbo wọn, da gbogbo wọn sẹ́wọ̀n ni. Because wọ́n jẹ gbogbo owó NYSC tó ń gbà yẹn ni. But we were trying to tell them nígbà yẹn pé, look, bọ́n ṣe ń ṣe nílùú Èkó rè, kì í ṣe bẹ́ẹ̀ yẹn ṣe ń ṣe yìí. Ẹ jẹ́ kó ṣe báyìí, kó lè rí báyìí. They said no. So these are the problems tó ta ní táwọn èèyàn bá ń sọ́fà sí àtìlẹ̀ ní gbogbo wàhálà yẹn ti wá. Unless otherwise, tí Buhari bá ready láti túnṣe, táwọn ìjọba tó wà bẹ́ẹ̀ sí tó bá ready ní àti túnṣe bó ṣe yẹ kó ṣe, òun nìkan lè fi wà òkè. Tó o bá ṣe bẹ́ẹ̀, nothing, nǹkan kò ní wà òkè. Ẹ rí pé ní, I mean, ẹ rí pé irú lọ́dọ̀ ọ̀tá wà yìí, tí èèyàn kan tí ó bá lọ sí ojú center, wọ́n á sọ, wọ́n á ní kó lọ síbí kó lọ ṣe course kan, wọ́n á ní kó lọ sọ́hùn kó lọ ṣe course kan, wọ́n á ní kó lọ síbí, wọ́n á ní kó lọ serve bí, wọ́n á ní kó lọ ṣe volunteer bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ a nírú nǹkan bẹ́ẹ̀ yẹn Nàìjíríà? Kò sí náà.
Èmi náà máa ń ro ọ̀rọ̀ job center yẹn sà pé honestly, tá a bá lè implement irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà, it will go a long way.
Kò sí nípa. Ó wà ń gbà kan tó ń pè ní labour office tó wà lọ́nà Kẹfì àbọ̀nà kìíní ni ó wà ń gbà yẹn. Tó jẹ́ pé wọ́n á ní pé kéèyàn máa wá, wọ́n á máa stamp wo káàdì èèyàn. Tíṣẹ́ bá wà, wọ́n á ní pé kó lọ ṣe driver bí tí nǹkan kan bá wà, wọ́n lè ní. Nígbà láyé àwọn òyìnbó nìyẹn. Bẹ́ẹ̀ gbà tó òyìnbó ti lọ, wọ́n ti jẹ gbogbo ẹ̀tọ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀bẹ̀ náà ni ká sì máa bẹ àwọn ìjọba wa yìí, ká máa ra wọ́n sí wọn lọ́rùn pé kólúwa ó kó sí wọn nú, kó ti ẹ̀rọ sí àwọn ọ̀dọ́, kó má jẹ́ káwọn èèyàn ó tọrọ bárà mọ́ lórí títì.
Exactly.
Olúwa wà pẹ̀lú gbogbo wa.
Exactly.
Àmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ fún wọn.
Thank you very much, sir. Mi mọ why tí ẹ lè comment, sir, but sister wa kan sọ fún wa ń bí báyìí pé ó likely kó jẹ́ pé ẹ lè comment nítorí pé ẹ ní YouTube channel, but I don't think that is it, because àwọn ẹlòmíì máa ń comment sórí fídíò TalkToTomi tó ṣe
Kò tí ẹ̀ sáyè tá ti lè wù. Kò sáyè tá lè
pé wọn ò dẹ̀ ní YouTube account.
Kò sí àyè tá a lè fi comment ní orí program yìí, but another program èèyàn lè kọ comment, but orí, I mean, orí YouTube channel yìí nìkan ni mi ò ti lè comment. Òun ni mo fi ń comment sí orí.
Orí Facebook. Kò burú, sir.
Yes,
I will look into that for future videos because you never know, sir.
thank you very much. Thank you.
You're welcome, sir. Thank you so very much, Daddy John Ogunriola. He always, always contribute awesomely in to TalkToTomi and Barrybration with Aolat. You have heard from him. Pé nígbà táwọn ṣe PhD, táwọn lọ bá Ọbaṣá kan tó wà in charge NYSC, níbì kan, They refused to listen to him. That is the problem we have. Our government hardly listens. Our government hardly listens. There was a time I sent something to His Excellency Ambode via Instagram. I sent a message to him. I saw something going on. The excessiveness of the SARS officers, and it was a particular week. A lot of people come to me being a social commentator and say, "Oh, Aula, did you see this video? Have you seen this video?" And I actually sent it to His Excellency Ambode. It wasn't acknowledged, but I don't know. Like I fed them back and said, though the governor did not acknowledge by way of writing anything, but that same week, I started to hear in the news and read in the news that they are actually dealing with the menace of the SARS officers. So you never know. It might be that sometimes they are very busy. I know that they do hold town meetings from the start of the government of Ambode. I know they hold meetings and town hall meetings from, across LCDAs, across local government councils. I hope that is what it was then. But I do see things and I message them. I remember once as well, I had contacted Adeniji Kazeem, the Chief Justice of Lagos State, and believe me, I must give it to him. He actually got someone from his office to ring me back. Kudos to him. He got somebody from his office, a high-ranking official, to ring me back and to look into what it was I actually sent a message to him regarding. What does apply here? I speak to my MP. I speak to leaders of party, Simon Hughes, Jeremy Corbyn, they come round during their campaign. They come, they knock your door. Would you like a coffee? Oh, yes, I will. Or I will not. You talk to them. You go. We have a clinic. In my local area, every local area has a clinic, MP clinic, where you go there, you can meet with your MP, you can express yourself. But what do we have back home? Hopefully, we will get to that point. Me, I do not know. I hope we get there, really. I hope things begin to work for us positively in Nigeria. We were talking actually about our brothers now from Libya, hoping that what they can do as well with the brethren from Libya is, the brethren and sisters, as we say here, if they are allocated to their states, the states can then take it on from there. There's so much that the federal government can do as well. They have their hands full, don't they? But maybe if they can do it regionally, ask state governments to actually attend to their state indigenous needs, but obviously compelling them to do what is needful to be done. Obviously, the Office of International Migration, the OIM, they do have some package for these people. Use it for them positively. They do not send them home. The Office of the IOM, Office of Immigration, what I said earlier. Anyway, they do have a package. They do not just send people away from a particular country, and especially that one process wọn dáadáa, one profile wọn, wọ́n ṣe paperwork fún wọn. So they must come back home with a little something. With that as well, government can start to work on little things, and until they ensure wípé àwọn people wọ́n ti wà better installed. Believe me, some of these guys must have developed some mental health issues. It may be mild. All of this has got to be looked into. Kán endeavor láti manage mental status wọn.
Vis-a-vis gbogbo nǹkan tí wọ́n ti experience, tí wọ́n tún wá padà wálé, tó tún jẹ́ pé wọ́n mọ̀ pé inú hardship náà ni àwọn tún ń padà sí. Well, like Daddy John Ogunriola said, Ọlọ́run á máa ran àwọn ìjọba Nàìjíríà lọ́wọ́ láti lè máa ṣe the needful fún àwọn aráàlú. Lest I forget, going back to doing good, going back to doing positive things. Help someone. Help someone in the new year. Help someone start off the new year. Please, if you have anybody around you that require help, sometimes what some people need as a start off maybe 10,000 naira. Because I see some women tó ń kiri ọjà, tó ń bá ní èló lẹ̀ ń pa, èló lẹ̀ ń jèrè lórí kíní, wọ́n á ní 600 naira, wọ́n á ní 1,000 naira, wọ́n á ní 1,000 kíní kan. Wọ́n á ní ṣé nínú ẹ̀ náà lẹ̀dẹ̀ ń rán ọmọ lọ síléèwé? Wọ́n á ní bẹ́ẹ̀ ni. Ṣé nínú ẹ̀ náà ni ẹ̀ ń jẹun ní ojoojúmọ́? Wọ́n á ní bẹ́ẹ̀ ni. From time to time, I see the young man, the gentleman, Cocoon Foundation, going about the country doing his thing. God continue to bless him. But I always say it is not only about feeding people, it is about empowering people. It is about empowering people, helping people learn a trade. Honestly, we need more of that in Nigeria now than saying, "Ó ti parí school, everybody waiting for a white collar job." I'm hoping that this will catch up with our people and our people will find that nínú iṣẹ́kíṣẹ́ táwọn bá ń ṣe, àwọn láti lè ní ìdùnnú níbẹ̀. Regardless, in being positive minded in the new year, do not look down on your gate man. Do not look down on that bricklayer. He is an expert in what he does, just like you, the bank executive, you are an expert in what you do. Let us learn to respect one another. Tá bá ń sọ pé à ní Nàìjíríà domestic staff ò dá, domestic staff ò ṣe kinní kan, domestic ní ìlú òyìnbó wọn ò lè fi domestic staff ṣeré. Why tí domestic staff ò dá? Ẹ jẹ́ ká wo within, káwa náà wò pé kí ni a ṣe ń treat domestic staff first and foremost, a whole lot of us. Olufunke Bello says that's why nothing is working in Nigeria. Even if they award a contract, they will take half of the money and leave the contractor with a little amount. That is why many contracts are abandoned. Thank you very much. God bless you, Sister Olufunke Bello. This is it. This is it. We have to start allowing things to work in our country. But it's gonna happen from you and me. I have said it so many times on other live chats alike. But when you and I, tí you and I, tá bá bẹ̀rẹ̀ láti máa ṣe dáadáa síra wa, tíjọba rí i pé a fira wa sílẹ̀, à ń ṣera wa ní ẹyọ kan, à ń sọ̀rọ̀, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ in one voice. Believe me, the government will not have a choice. The government will not have a choice but to join in. Because wọ́n á ti rí i pé ah, ntẹ́ bá máa ti gbọ́ ní local council níbí, òun lẹ́ máa tún máa gbọ́ ní local council lọ́hùn. Tán bá tíjọba bá bẹ̀rẹ̀ sí ní rí i pé a ti ń become indivisible, àwọn ò lè lo divide and rule fún wa, àwọn ò lè tán ẹnìkan jẹ káwọn gbé ẹnìkan lórí ẹnìkan, wọ́n máa learn láti respect wa. Things can only change when we, the people, are ready to change. Things can only change for the people when the people are ready to change. Àwa gangan à ń láti change, honestly. Which is why I say, look within, have a new mind. No, everything. Ṣé ọlọ́pàá ni ìwọ ọlọ́pàá tó ń nàyàn? Wọn ò train ẹ nígbà tó wà ní police academy ipe kó máa nàyàn ní kòbókò káàkiri just like that anyhow.
Má exert unnecessary authority. Do your job as should be. Ìwọ ọ̀gá tó wà níbi iṣẹ́, má lo ipò nítorí pé o wà níbi iṣẹ́ kó fi ní ọmọlàkejì ẹ lára. Nítorí pé bóyá ó ṣe ẹlẹ́ṣẹ̀ kékeré kan. Have a new mind. Have a new mind. Ìwọ tó ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, jáwọ́ nínú tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Have a new mind. Ìwọ tó ń ṣàgbèrè excessively, jáwọ́ nínú ẹ̀. Start to cut down on it. Because in so doing, you never know, you may be wrecking so many other lives. So many people's lives you may be wrecking in the process of your àgbèrè. Ìwọ tó jẹ́ pé kó máa mú àwọn ọmọ ọlọ́mọ sábẹ́lé, kó máa abuse wọn ni. Jáwọ́ nínú ẹ̀. Have a new mind for the new year. Because if you don't, remember, tó bá yá, tó bá di ọjọ́ kan, ọwọ́ ìjọba á tẹ̀. Ìwọ tó rẹ́ni tó náwó, tó níláárí, tó ń ṣe dáadáa, tínú ẹ̀ ò dùn fún wọn, tó jẹ́ pé bó ṣe máa ṣoògùn, bó ṣe máa ṣàìdá sí wọn, jáwọ́ nínú ẹ̀. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ìwọ tó ń rọ́rẹ̀ẹ́ méjì tí wọ́n ń jà, tó jẹ́ pé bó ṣe máa yín sí, bó ṣe máa túbọ̀, o ò lè parí ẹ̀ fún wọn, but o fẹ́ yín sí, o fẹ́ ṣe kíni, o fẹ́ òun enjoy kán máa jà yẹn, kán máa tira wọn síbí here and there, ìyẹn ló ń gbádùn. Jáwọ́ nínú ẹ̀. Have a new mind. Start working on yourselves. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní work on ara wa. Do you want to be a better police officer? It's not about resolutions. Have a new mind. You want to be a better nurse? Pé o ò ní máa sọ fún patient wípé it is unethical. It is unethical. Ìwọ nurse tó jẹ́ pé o máa máa sọ fún patient ní general hospital or wherever pé à, ṣé mi ni mo fún ẹ lóyún ni, tó wá ń pariwo níbí. It is not a good way to talk. It is not. Daddy John Ogunriola says, why can't the local government start training youth in their local government instead of training them as thugs to be used during campaign and their elections? That's one for you. That's one for you, local government chairman. Why don't you engage the youth in your commune? Why don't you engage them enterprisingly? Why don't you engage them in enterprise? Why don't you empower them by training in all sorts of vocation or academically as may be required? Why? Have a new mind. You, that local government chairman, have a new mind. Train the youth in your community. Do not only use them as thugs during electoral campaign. Ẹ má kàn fi wọ́n ṣe jàǹdùkú during electoral campaign. No. Tẹ bá ṣe wọ́n ní jàǹdùkú, tẹ fi wọ́n ṣe thug during campaign, ẹ má gbàgbé pé tó bá tún dọjọ́ kan náà, ó máa tún yí against ẹ̀yin náà. But tẹ bá empower wọn tán níṣẹ́ lọ́wọ́, wọ́n á wò yín náà wípé à, lágbájá, àsìkò lágbájá ó sàn wá, àsìkò lágbájá ní nǹkan báyìí, ní nǹkan báyìí, ní nǹkan báyìí la ṣe nǹkan báyìí, la achieve nǹkan báyìí. As a result, wọ́n á rí yín ní ẹni tó ń ṣe ìjọba tó dáa, wọ́n á rí yín ní local government chairman tó dáa, tó wà worthy. And your name will forever be on their lips. The name will continue to be on their lips. Your name will be a good reference, a positive one. Change your heart. Have a change of heart. Have a new mind. Remain positive. Remain positive. Ìwọ tó ń gbowó àwọn ẹni ẹlẹ́ni, tó ń fara ni wọ́n ni, tó ní pé kán lọ máa wá owó tó máa fi lọ sílùú òyìnbó, kán máa gba Libya.
Come on, have a change of mind. Tó dẹ̀ mọ̀ pé Libya tó ń kó wọn lọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀ àfìyà. Ẹ fẹ́ lọ fi wọ́n ṣe photocopy machine tó máa máa print owó jáde fún yín, tẹ máa tọ́jú wọn síbẹ̀, tẹ máa máa dà àwọn ẹbí wọn nílé láàmú ìpè kan kówó wá fún yín. Have a new mind. Be positive in the new year. Ìyàwó sọ́kọ ni, ọkọ síyàwó ni, ẹ ti ṣe dáadáa tó láàrin ara yín ni in 2017. Have a new mind. Look within. Where did my mistakes lie in the outgoing year? How can I correct my mistakes in the new year? Have a new mind. Remain positive. There are so many books, honestly. Ní Yorùbá ni, ní English ni, ní Igbo ni, ní gbogbo èdè. There are so many books you can read about living a positive life, about having a better heart, about having a new mind, about creating a more humane living condition or living environment. There are so many books, honestly. Google it. Just say, I'd like to read about so, so, so. Recommend a book. It will be recommended to you. It will be recommended to you. Make Google your friend. Báwo mo ṣe lè ṣe nǹkan báyìí? Báwo mo ṣe lè ṣe nǹkan báyìí? Báwo mo ṣe lè ṣe nǹkan báyìí? Somebody is sending a message. It's only charged to 8% now. That's my engineer. Engineer Olaiwola.
I can have my laptop then.
Ó kù díẹ̀.
You're not using it then.
I will in a minute. Sorry about that. It's my son.
Can't you get the messages on here?
No, no. I can't. Whatever it is you find had not worked well for you in 2017, please have a new mind. Have a new mind. Be positive in the new year. On Barrybration and TalkToTomi, it's going to be our last live chat for 2017. Let's see, Sunday. Laiwola, what's the date on Sunday?
I'm not sure. 31st maybe?
Okay, all right, yes. No, Sunday will be the last of our live chats on Barrybration with Owlet. And we shall be going into the new year, all of us Barrybrators, in a more positive manner, with a more positive outlook. With our children, let us remain positive. Let us remain positive. Let us have a new mind. They say the kids are our future. If really the kids are our future, let us invest in them. Investing in them is not only about the money. Let us make time for our children, women and men alike. Let us make time for our children. Let us make time for one another. I've said that before now, especially couples, husband and wife, whatever kind of couple that you are, gay, straight, queer and whatever, whatever. And even friendship, whatever it is. Remain positive. Turn around what it is that did not work well in 2017. Turn it round for the better in 2018, and you'll see better follow you. Just before I round up, as we always do, I don't know, because a lot of people obviously cannot comment because it's YouTube. We're not used to transmitting from YouTube. We're used to transmitting from Facebook. Hopefully, we'll be back to Facebook soon. But I wonder if anyone wants to make a Barrister song request, request for One Barrister record. Otherwise, I'm gonna be playing another short clip of Barrister for us to take us into the new year. And hopefully, while I do that, somebody may just make a request and we play that, and that will be it. Yeah, we're just gonna play Barrister's New Year clip. It's a short clip from Dr. Sikiru Ayinde Barrister.
Happy New Year to you, jọmọ́dúnkà gbogbo wa. A ó ṣe púpọ̀ ọdún láyé o.
I'm sorry, you know me and my Barrister.
2000 ọba wà láàyè o.
Well, 2018 in this case, ó bá wa láyé.
Àdúgbò fọláwùrà ò bá wà láyé ṣeun. Ọ̀pọ̀ lájọ sọdún tó kọjá lọ.
Ẹ jẹ́ ká dúpẹ́ pé a wà láyé, ká dẹ̀ tún nǹkan ṣe, nǹkan tí ò dá ní 2007, ẹ jẹ́ àtúnṣe ní 2018.
Tí wọ́n ń bẹ lásìbítù pẹ́ láìlè ara wọn. Kì í ṣe pé àfi ọ̀wọ́n o. Ọlọ́run fún wọn lálàáfíà kàrà ó yá gbogbo wọn.
Kálukú lálàáfíà.
Allahumma anta salam wa minka salam wa ilayka yarju salam wa ila rabbana salam wa adkhilna jannata daraka dara salam. Tabarakta rabbana wa ta'alaita ya zal jalali wal ikram.
Rabbana watalaita ya jalali wal ikram.
Ọ̀pọ̀ lájọ sọdún tó kọjá lọ tí wọ́n ń bẹ̀lẹ̀ wọn
Let's enjoy the Barrister clip then. If there's no request, we play the Barrister record, and we shall be ushering ourselves into the new year, hoping that we will remain positive and we'll be going into it with a new mind.
bóyá fọwọ́ fà àbí ó bóyá rọ̀ àkóbá
Thank you.
tí wọ́n sílẹ̀ wá inú tán bá ti kọ́gbọ́n jẹ́wọ́ kan wúlò fáàlù pẹ̀lú ara wọn.
Àmín.
Ọ̀pọ̀ làwọn àjọ sọdún tó kọjá lọ. Ọ̀pọ̀lọpọ̀ làjọ sọdún tó kọjá lọ. Tí wọ́n ń bẹ ní sàré.
Let's thank God pé a wà láyé.
Fàìmọ̀ ṣe kọ́ra mi.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Kọlu nàlíláì wàhí náírà rájì hùnà.
Ẹ jẹ́ dúpẹ́ fọ́lọ́run pé a wà láyé.
Foríjì wọn wá ìlú ọ̀pọ̀.
Wíwà láyé tá wá wà láyé náà, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. We're going to listen to the end of the one we started with.
Alùpùpù ọba omi.
That's the Barrister we started with.
Ọ̀rọ̀ kò ní lọ́nà kò má kọjá.
Oore ló pé ká máa ṣe dáadáa.
Tó bá lọ́wọ́ ọba ẹ̀ òun sómi.
Wọ́n ní sómi pẹ̀láṣẹ wá ìdù lókè ọba lọ́lá.
Pẹ̀lú àṣẹ wá ìlú lókè ọ̀lọ́lá.
Gba èèyàn tó bá ń bẹ lẹ́yìn Musa, òkun á pín sí méjì wọn kọjá.
Gbígbà èèyàn tó bá ń bẹ lẹ́yìn Musa, òkun á sí méjì wá kọjá. Irú ọ̀la Mósè lókè òsì láyé mọ́ o.
Èrò sí láyé mọ́ o.
Bàbá náà sálà Jésù lọ́jọ́ sí o.
Tó nígbàgbọ́ pé lánàá bí sá.
Ó ní gbàgbọ́ pé lánàá ìsà ọmọ ríyá mọ̀ òjíṣẹ́ o. Bó ti délé ayé ló ṣiṣẹ́ ìyanu. Àrà tó rọ̀ lẹ́sẹ̀ lọ́jọ́ tó pẹ́. Tó bá fojú kan Jésù á rí ìyanu.
Tó bá fojú kan Jésù á rí yọ́nú lẹ́gbẹ̀rún ọdún, etí tó ti di lọ́gbẹ̀rún ọdún.
Ojú tó ti fọ́ lẹ́gbẹ̀rún ọdún. Etí tó ti di lọ́gọ́rùn-ún ọdún. Bó ti ń lajú àwọn afọ́jú. Tí wọ́n ń fojú ọ̀hún ríran.
Bẹ́ẹ̀ ló lè fojú ríran, bẹ́ẹ̀ ló ń láti àwọn tó di létí wọ́n ń fetí ń gbọ́ràn bí ọgbọ́n.
Bẹ́ẹ̀ ló ń láti àwọn tó di létí wọ́n fèsì ọ̀hún gbọ́rọ̀ bí ọgbọ́n. Irú ọ̀la Jésù lókè òsì láyé mọ́ o.
Kí o sì láyé mọ́ o.
Ànábì Muhammad lọ́lọ́run dá fèyí o, ẹ̀yọ̀ wá lọ́bì òjíṣẹ́ o.
Lọ́lọ́run dá sáyé ẹ̀yọ̀bọ̀ ànábì lòjíṣẹ́.
Wàkàmọ́ sábà sábúrì sámọ́ Muhammadi. Sallallahu alayhi ta'ala wa sallam liyamadahu bili maulana aminu wa barani Allahumma ya Rabbi salli ala Muhammadi wa sayyidi sadati nabi Muhammad.
Alayhi ta'ala wasala liyamdahu bili maulana aminu walanahu Allahumma ya Rabbi. Salli ala Muhammad wa sayyidi sadati nabi Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ bá mi yóò ànábì òjíṣẹ́ o.
Ànábì òjíṣẹ́ o,
Orúkọ ànábì ò parẹ́ ajagungbadé àwa mùsùlùmí o.
orúkọ ò parẹ́ rí Ajagungbadé àwa Mùsùlùmí o.
Irú ànábì Muhammad ò sí láyé mọ́ o.
Torí atótónu ká má enjoy Barrister wa, even though we have been reduced to the YouTube and it couldn't come across bá a ṣe máa ń ṣe normally. Bó sì fún wọn lówó kò lè tẹ́ wọn lọ́rùn, wọn á bú ẹ. Má jẹ́ kó dí ẹ lọ́nà oore ṣíṣe, má ṣe tiẹ̀ fọ̀bá Ọlọ́run. Ohun tójú aláìmoore rí, òṣìkà á jìyà ẹ̀ látàyè. Mo ti sọ síwájú, ẹ má stop oore ṣíṣe. Ẹ má jẹ́ ká sọ pé torí pé àwọn kan ò dáa, a máa stop oore ṣíṣe. Ẹ jẹ́ a máa ranra wa lọ́wọ́. Ẹ̀dọ̀ kì í dùn gbìn ayé, òwe ni ọ̀rọ̀ lẹ́ṣin òwe, ìyẹn ti dájú. Kèfèrí bá Muhammad jagun lọ́jọ́ sí. We will always experience negativity anyway. A máa experience ìtakò, wọ́n máa takò wá, but yet we have to do good. Ìbínú Olúwa, because nobody made a request, so bá ṣe máa ń ṣe ní Facebook, a lè ṣe, kò sẹ́ni tó make request. That's why I just play that clip. We have to only do good. We can only do good. Dandan ni kó gbà mí lọ́wọ́ Ọlọ́run ọba. Mílíọ̀nù mílíọ̀nù lówó èmi àwùlá. Òkìkí mi ṣe parẹ́ pẹ̀lú àwọn elégbè mi pátá, pẹ̀lú gbogbo Barrybrators.
Ṣùgbọ́n ṣùkúrà lílá ẹ̀rú dúpẹ́ o.
Ìláyé bàbá mo dé, mo wá dúpẹ́ oore mi tó ṣe fún mi ọba rẹ̀. Ṣùkúrà líláyé ẹ̀rú dúpẹ́ o. Bàbá mo dé, mo wá dúpẹ́ oore mi tó ṣe fún mi ọba rẹ̀.
Gbogbo ẹni tó sùn fún ọmọ.
Àmín, àmín. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fọ́mọ, Ọlọ́run á dùn wọ́n nínú.
Bọ́lá máa lọ bá kílò òwúrọ̀ kó
Tó sì ń dúpẹ́.
Wákàtí márùn-ún ọwọ́ àwọn àmàlẹ́ o. Kámọ́ Ọlọ́run
Lọ́kàn ìyẹn ṣe ní.
Wákàtí márùn-ún jẹ́ ọ̀rọ̀ káyọ̀sá àbáwá aláìní. Àwẹ̀ gbígbà ló sì kẹrin.
Tówó bá dé, kárè mọ́ ká mọ́dínà darí wálé, káfọlá Muhammadu máa dúpẹ́.
Bọ́lá bá kílò òwúrọ̀ kó rí dájú pé òun
Ṣàlélúyà lábẹ́lé. Kó máa dárúkọ Jésù mẹ́ta lọ́kan. Kó darí lé ṣọ́ọ̀ṣì kó lọ dúpẹ́. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún ẹ̀mí mímọ́.
Bó bá tún darí ilé ẹ̀ kó máa dúpẹ́ o. Bí babaláwo pé ká ẹ̀ kó máa dúpẹ́. Kó rántí pé ìfà tó ń bá
Bá ń dà tó bá ń jẹ́ ọ̀pẹ̀lẹ̀ tó ń bá ń dà tó bá ń jẹ́, kó máa ságbára tó kọjá Ọlọ́run. 16 ní wàláì, bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ṣẹ̀fíù tó ń jẹ́fá 16 ni Ọlọ́run ló ṣe é. Oníṣègùn gan kó máa rántí pé ewé oko ó ń forí balẹ̀ fọlọ́run ọba.
Pẹ̀lú ayé aláwọ̀ ayé ọ̀kan ló jẹ́ ọba rẹ̀. Kìnìún lọ́yà láì mọ̀rẹ́ lọ́jọ́ sí. Ló bá fi kò sọ̀rọ̀.
Bàbá ọlọ́dẹ lóko ní o, òjò lọ́kọ̀ àgbàdo. Nílé ni lóko ni òjò lọ́kọ̀ àgbàdo.
Ìlú kan ń bẹ níbẹ̀. Létí àdéhùn ìlú, bàbá kan ń bẹ níbẹ̀ tó ń ṣàdẹ̀. Màmá kan ń
Bẹ́ẹ̀ ní ibẹ̀ tó járúgbó.
Màmá òun jẹ́ màmá fẹ́ paraku, màmá òun jẹ́ màmá òun màmá.
Oore ló pé.
Ẹnikẹ́ni ló ti mọ̀, bákan ni wọ́n bá lára jù, àpẹẹrẹ láì lọ́fẹ̀ẹ́ òkè wo. Bẹ́ẹ̀ o kò bá wà ní jíjẹ lọ, bẹ́ẹ̀ o kò bá wà ní jíjẹ lọ, bàbá yà lè, màmá òun ló pé àfọwọ́n ní jíjẹ
Pẹ̀lú mímu.
Ó ti níjọ́ ọjọ́ kan. Kìnìún sọ̀ kalẹ̀ ń wọ́ fódìdí ọjọ́ mẹ́ta o, kò máa rẹ́rọ̀ pa o. Ibẹ̀ ni kìnìún jáde sí gbangba, ó tún ṣàgbà kó pàkúté. Ṣàgbé bá pàdé mọ́ pàkúté ó ní o. Gbogbo àwọn kọ́kọ́ jáde ò lè dúró. Wọ́n rí pípọ̀ ojú kìnìún o. Nítorí kó má pa oúnjẹ òun ẹ̀rọ.
Ẹranko burúkú.
Màmá arúgbó báyọ̀ síbẹ̀ òwe ló pé. Ní kìnìún bá dọ́bà lẹ́nu bá ń ké. Ṣàánú mi torí Ọlọ́run.
Ṣàánú mi torí Ọlọ́run.
Wọ́n láyé wọ orí ẹ̀ o, màmá arúgbó. Orúkọ lòun tí màmá gbọ́ o. Ló jẹ́ kí màmá ṣàánú. Ẹ máa gbọ́ lábàárí àgbájé.
Ẹ máa gbọ́ lábàárí mi méjèèjì.
Màmá tẹ́lẹ̀ láàjò sílẹ̀ o. Kìnìún bá náà lé màmá arúgbó.
Lóko ni òjò lọ́kọ̀ àgbàdo.
Káwọn máa rọ̀ yìí mú. Ó ní ń pa ẹ̀jẹ̀ ní màmá arúgbó. Ṣàgó tọ́jẹ́ sílẹ̀ màmá arúgbó. Ọmọ Ádámọ̀ ló jẹ́ ṣàgó tí mo kó sí.
Jẹ́ papẹ́ tí mo kó sí.
Ń ó pa ẹ̀jẹ̀ ní màmá arúgbó. Kìnìún ni wàá ṣẹlẹ̀ kó tó kú o. Wàá rojọ́ ẹnu ẹ̀ fẹ́ràn onígbó. Wàá rojọ́ ẹnu ẹ̀ fẹ́ onígbó. Wàá rojọ́ ẹnu ẹ̀ fi òkò ní ìgbò.
Fúngi òkò ní gbó jàre.
Tó bá borí méjì tó dára rẹ̀. Màmá oore ló pé òun ò ní ẹ̀ pa.
Ní ẹ̀pa.
Ṣùgbọ́n tó bá kùnà méjì wáyé sọ̀rọ̀. Kí ló bá kọ́ lọ lọ́nà? Igi oko náà rí igi àgbàlùmọ̀ sọ fún wọn wípé
Thank you, thank you, thank you, thank you for the kisses. Thank you for the love.
a ó pa ẹni màmá gbó.
I wish I could actually do the same.
Nítorí tó ń bá wù lọ́mọdé, ọmọ Ádámọ̀ ẹ̀rù ní pẹ́ òun tó bá di pòun bá dàgbà lẹ́kọ̀ọ́ lórí kan o.
Ọmọ Ádámọ̀ ní pẹ́pẹ́rọ.
Ọmọ òun wá di jíjẹ ọ̀pọ̀ máa ráyé.
Thank you, Detomi Ayanfe. Thank you, my darling.
Á di báwọn èrò tó máa di gọ̀gọ̀ wá o.
Thank you so much, Detomi Ayanfe.
Ilé tó tún lọ lọ́nà ẹ̀yọ kan náà tún rí. Àpárò tó fún wọn lẹ́sìn kan tó wípé tó ń bá yẹ yín sílẹ̀ jẹ́jẹ́.
Wọ́n lé sí kan wípé
Ẹyẹ òun wá di jíjẹ pọ̀ máa ráyè. Abẹ́ni tó ń bá yín sílẹ̀ pẹ̀rẹ́ fóun bá tún yọ síbẹ̀ ìwádìí. Àwọn ẹ̀jẹ̀ ni màmá ń gbó. Wọ́n tún kúrò níbẹ̀ ẹ̀rọ kan náà tún rí. Kọ̀lọ̀kọ̀lọ̀ wá ń fún wọn lésì kan tó wípé àwọn ẹ̀jẹ̀ ni màmá arúgbó. Ṣùgbọ́n bá a bá ẹ̀jẹ̀, ó tọrọ gáfárà lọ́wọ́ kìnìún kó bá òun débi pàkúté.
lóko ní òjò lọ́kọ̀ àgbàdo.
Ohun tó yóò làájú lè ṣí, tó wá kú ẹ̀ pé wọ́n ló ṣí. Màmá tó bá lè ṣí pàkúté, ń pa ẹ̀jẹ̀ ní màmá arúgbó. Ṣùgbọ́n tó bá lè ṣí
Daddy John Ògúnrìnọlá, ẹ ṣáà mọ bá ṣe ń ṣe, wọn jẹ́ ká ní gbogbo kí náà ti ń pè wá bá ṣe máa ń ṣe normally, but never mind.
kí kìnìún pa òun pa màmá. Tí ọjọ́ tó èmi pa òun lọ́jọ́ sí tó kú tó jẹjẹ òye.
Like I say, where there's a will, there's a way.
Kìnìún wọn lára àjò sílẹ̀.
But Emma observe Daddy John Ògúnrìnọlá, when we did all the talking, àwọn èèyàn ò ní wá.
Ó bá wọn débi ìpàkúté. Kìnìún wọn làájú kó sí.
What I always say to you, tó bá ti di pé ò ń jó, àwọn èèyàn á máa pera wọn pé wá lọ.
Ṣàkóbá tó pàdé mọ́ pàkúté ní.
I don't know when we are going to change, honestly, that ìran nìkan la fẹ́ wò, spectacle, rather than listen to nǹkan tó máa wúlò, tó máa ṣàǹfààní fún gbogbo wa.
Kọ̀lọ̀kọ̀lọ̀ wá tún bí màmá wípé máa darí ẹ̀ màmá arúgbó. Tó lọ sí ọjọ́ ọ̀hún. Ebi ń pa ní òfún mi ló jẹ òwe ló pé àṣekà ṣe. Bébí bá tọ́ nínú iṣẹ́ òṣìṣẹ́ fẹ́.
Ìṣẹ̀bùṣẹ̀rẹ̀
Ibẹ̀ lọ́lọ́sẹ̀ bá kìíní wọn ló bá gbé wọn ló pa kìnìún ṣẹ́rù lójú aláìmoore òṣìkà ìyá ẹ̀ kó tó lọ.
aláìmoore rí, òṣìkà jìyà ẹ̀ kó tó lọ.
Ìkà ò pé ẹ máa máa ṣe.
Yóò.
Ìkà ò
Ìkà ò pé ẹ máa máa ṣe o, oore ló pé jọ̀mọ́ mi.
òye ló pé tájù
Barrister,
nùrùdín
Barrister, Barrister,
yẹ̀kín Àyìndé pọ̀ máa ń dà mọ́lẹ̀ àìláni gbogbo elélu tó kù mọ́ bá
Barrister, Barrister.
Good morning, good morning. Barisita, Kini, Barisita, Yeye Kini, Barisita, Aláìláàmì, Barisita, ọmọ Èkó kọ sílẹ̀, Barisita, ọlọ́tọ̀, Barisita, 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 tó kù mò ń gbádùn ni, mò ń gbádùn ni, mò ń gbádùn ni. Well, kó dùn, kó pọ̀, kó pẹ́, Olúwa ló ń fúnni. Ṣókí òun dẹ̀ ní ọbẹ̀ oge. I am really going to commend all Barrybraters that joined on YouTube tonight. Hopefully, we'll do a lot more live streaming direct from YouTube henceforth. Ẹ mọ bá ṣe máa ń like ẹ̀, èèyàn la máa ń pè, a kì í pèrò. We don't really need that èrò. We know ourselves, Barrybraters, and we impact one another. That is what we like. That's what we like. Barrybration is not about us coming and dancing. Yes, obviously, it comes with it. It's Friday night. Yes, some people are at parties. You know, some of us, we want to talk to ourselves. We want to try and impact one another, one to the other, the other to one, which is what we're doing on Barrybration. This is how we spend our Friday night, Barrybraters, all of us. Please endeavor to share the video with your friends, and hopefully on the next outing, some other Barrybraters will have caught up with the bug of Barrybration on YouTube, and we can all join and be together on YouTube. TalkToTomi. Yes, subscribe to my channel, TalkToTomi, if you want to hear a lot more of my live chat, you want to watch a lot more of my live chats, there's a whole lot of video on there. Always one lesson or the other to learn. We talk about all things in life, and the reason we choose Barrister song, we use Barrister song only because they're highly philosophical. It's a mainly Yoruba program, ni Barrybration, you know, and because orin Barrister wà a whole lot philosophical, one. Two, we found it as well to be quite holistic. Gbogbo nǹkan tẹ́dá bá ń experience láyé pátápátá, gbogbo ẹ̀ ní Barrister máa ń sọ̀rọ̀ nípa ìgbà tó dùn, ìgbà tó kan, ìgbà tí ò fi bẹ́ẹ̀ dùn, you know, ìtẹ̀síwájú, à ń ronú pó máa da, sùúrù, oore ṣíṣe, gbígbára ẹni níyànjú, and so on and so forth. Ìjà ni, ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni, ọ̀rọ̀ ìfẹ́ ni, gbogbo nǹkan pátápátápátá ni Barrister ti fi orin ṣàlàyé fún wa. Òun ló ṣe jẹ́ pé a lè identify pẹ̀lú ẹ̀, a máa ń lò. And there's a whole lot of testimonies àwọn èèyàn tó máa ń lò, you know, tó dẹ̀ máa help wọn láti heal. Whether you want to believe it or not, it's a choice that you make. We are not here to say to you that, oh yes, by force you've got to believe it. But if you try, if you just have an open mind and try it, you just may never know. Just before we go, I shall be saying again, have a new mind in the new year. Remain positive, do good, help other people, help as much people as you can help. It can only apport you good. That's our new year message on Barrybration with Aolat. And when we shall be having our next outing on Sunday, it shall be Merry, Merry, Merry. Well, I thank God that we are all going into the new year as living beings. A ní fira wa ṣe àwátì lágbára Ọlọ́run ọba. Ọlọ́run á múlé kálukú dání ju gbogbo ẹ̀ lọ. Nàìjíríà á tòrò, Áfíríkà á tòrò. Ọlọ́run á jẹ́ kó máa dùn fún Nàìjíríà. Ọlọ́run á mú àyípadà rere, á mú bá Nàìjíríà. Àgàgà ìlú wa, ìlú Èkó, arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ìtẹ̀síwájú rere á bá ìlú Èkó. Kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin èèyàn mi. To all Barrybraters, And all other friends alike, I love you all. And I must see you again another time. Thank you for joining me on TalkToTomi tonight. God bless you as you go to lay your heads down, and all the goodness of God, all the goodness of the earth will be with you all in the new year. Remain good, remain positive, have a new mind. Thank you so very much. Bye, everyone. Bye. Àmín, àmín. Bye, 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 bye. Ah, yeah, that is it. Do you want to stop?